Ibi tẹ́ mú wa lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó tó mú mi sùn, tó tó mú mi jí ní àtàlàfíà. Mo dúpẹ́ fún ibi tó ti bá mi bọ̀ láti inú oyún títí débi tí mo dé. Mo dúpẹ́ fún bí ògo tó tó mú mi lọ ti gbogbo agbára tó fi jọ lọ́rùn. Mo tún dúpẹ́ fún àwọn àṣepá rere tó tún ṣe nínú ayé mi ní ọjọ́ tòní. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn tí kì í fi ìyìn rẹ fèrè gbẹ, tí kì í pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Ọmọ ṣé o tó pé mi mọ rírì títóbi rẹ nínú ayé mi. Mo sọ wípé ṣé o tó pé mọ rírì ìyanu nínú ayé mi. Mo sọ wípé ṣé o tó pé wọ́n jẹ́ alágbára fún mi ní gbogbo ọ̀nà. Olúwa, fún ààbò àti ìpamọ́ àtọ́jú rẹ lórí ayé mi. Àìnáìtì fún oore tí wọ́n ṣe fún mi bọ̀ láti inú oyún àti tóbi débi tí mo dé lónìí. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìtọ́jú, ààbò, ìpamọ́ àti kọ́ni àti tọ́ni àti sọ̀rọ̀ mi tí wọ́n sọ̀rọ̀ mi ní rere, fún gbogbo àwọn ewu gbogbo yìí tí wọ́n kó mi yọ nínú. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Mo dúpẹ́ o, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, àní fún ibi tí wọ́n mú mi lọ nínú ògo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó ń lò tí wọ́n ní, àní fún àṣẹ rẹ tí wọ́n wá láti mú mi ṣe nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ètò ayé mi. Ọlọ́run, fún gbogbo àwọn ogun tí wọ́n tẹ̀síwájú láti mọ ṣiṣẹ́ fún mi ní ọ̀tún lósì níwájú lẹ́yìn láti fi gbogbo wa. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn forúkọ rẹ atóbi jùlọ. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo bọ̀ tó dúpẹ́, mo tó dá gbogbo padà sọ́dọ̀ rẹ, àní fún èrè tuntun ayọ̀ tí wọ́n tún ṣiṣẹ́ ayé mi, fún àwọn ogun tuntun wọ́n tún ṣe ayé mi, fún àwọn àṣepẹ́ oríire tí wọ́n tún ṣe ayé mi, láti mú káyé mi kó tó mọ fọ ní ògo sí fọ ní ògo, láti mú tẹ̀síwájú rẹ báyìí bó ti dé ayé mi lọ. Ìbà rẹ Ọlọ́run ti sọ, ìbà rẹ Ọlọ́run do arúgbó ìbàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo, ògo, ògo ìyàn láti pẹ́ ní forúkọ rẹ títí ìjọba ìjọba tí wọ́n gbọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 33, a kà ẹsẹ̀ 8 dé 11 rẹ̀. Genesis 33, ẹsẹ̀ 8 dé 11. Ó sì wí pé, kí ni ìwọ fi ọwọ́ tí mo pàdé ní pè? Òun sì wí pé, láti fi rí oore ọ̀fẹ́ ní ojú olúwa mi ni. Ésọ̀ sì wí pé, èmi nító, arákùnrin mi, pa èyí tí o ní mọ́ fún ara rẹ. Jacob sì wí pé, bẹ́ẹ̀ kọ́, èmi bẹ̀ ọ́, bí ó bá ṣe pé èmi bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ nísinsìnyí, ǹjẹ́ gba ọrẹ mi lọ́wọ́ mi, nítorí tí èmi sá rí ojú rẹ bí ẹni pé èmi rí ojú Ọlọ́run, tí inú rẹ̀ sì dùn sí mi. Èmi bẹ̀ ọ́, gba ẹ̀bùn mi tí a mú fún ọ wá, nítorí tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ bá mi ṣe, àti pé nítorí tí mo rí mo ní tó. Ó sì rọ̀, òun sì gbà. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ṣe yìí: Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, gba ilẹ̀ mi padà fún mi, ọjọ́ ń lọ lórí mi. Esau àti Jákọ́bù, a mọ̀ wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá àti ọmọ bàbá kan náà, tí wọ́n tún jẹ́ ìbejì. Esau òun ni ẹni tí Jacob fi èrú gba ògo rẹ̀ àbí ipò rẹ̀ àbí ẹ̀gbọ́n rẹ̀, ẹ̀gbọ́n lọ́wọ́ rẹ̀, nítorí oúnjẹ ẹ̀kan lójúmọ́. Esau òun ni ẹni tí Jacob tó fi èrú gba ìbùkún rẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀ nípa ìlẹ̀dí àpòpọ̀ pẹ̀lú ìyá rẹ̀. A rí pé Jacob kan náà, nítorí Esau kan náà ni ó fi sákò nílùú nípa ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìyá rẹ̀ láti sá lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ ìbátan ìyá rẹ̀ láti lọ farapamọ́ síbẹ̀, èyí tí í ṣe Lábánì. Now, kí ni tọ́lọ́run fẹ́ kó yí èmi àti ẹ ní àárín òun ni wípé kí ni Esau yìí, ó jẹ́ nìkan tó yẹ pé lẹ́yìn ìgbà tí Jacob ti fi èrú gba ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ̀, ìbùkún rẹ̀, ọgbà ojú orí rẹ̀, ìyẹn ipò ẹ̀gbọ́n, ó sì tún gba ìbùkún rẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀. Esau wá jẹ́ ẹni tí ó sì kíni, tí ó wà ní kòròfo, kò ní kankan mọ́, ògo rẹ̀ ó bọ́ sọnù, ìbùkún tó yẹ kó tó rí gbà ó tún bọ́ sọnù. Esau wá jẹ́ ẹni tó yẹ pé kíni, ń sọ́fà, ń jìyà, ń ráre, ọlọ́sùnkún bá bàbá rẹ̀. Bàbá rẹ̀ kò sí nǹkan kan tó ń lè ṣe mọ́, nítorí pé kíni, Èkejì rẹ̀, àbúrò rẹ̀, ó ti gba gbogbo tí ṣe èrè ìbùkún rẹ̀ lọ. Tàbá kíyèsí nínú àwọn ère tó tún kù tí Jacob, Isaac sọ fún Esau, ègún ìkan tí ọ̀dà lọ́pọ̀ jù nínú rẹ̀. Ohun kan tí Isaac kàn fi kún ni wípé kéde kí Jacob, Esau kó lọ wá agbára, kó lọ wá bòde ó sì di alágbára. Ìjẹ́ pé òun ní òmù kó tó padà gbá gbogbo ìbùkún rẹ̀ padà. Yẹn pé tó bá lè wá agbára rí. Esau sunkún gidi gan ní àkókò yẹn débi pé gbogbo ojú rẹ̀ wú bẹ́ni pé yóò yọ̀bọ. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀, kí ni tó ṣe? Ó padà wá agbára rí. Lẹ́yìn ìgbà tó wá agbára rí, ó gba gbogbo tó ti sọ nínú ayé rẹ̀, ó gbà padà. Ìyẹn ni pé kí ni? Ọlọ́run gba gbogbo tí ń ṣe ilẹ̀ rẹ̀ fún. Lẹ́yìn ìgbà tó lọ́n gba gbogbo tí ń ṣe ilẹ̀ rẹ̀ fún, wá wo tó padà sílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Jákọ́bù kan náà tó sọ pé òun fi èrú gba ipò ẹ̀gbọ́n lọ́wọ́ rẹ̀, ó fi èrú gba ìbùkún rẹ̀ lọ́wọ́ bàbá rẹ̀ ní ilẹ̀ díẹ̀ pẹ̀lú ìyá rẹ̀. Nígbà tí ó tó sákò lọ́dọ̀ Lábánì, ìyẹn ìbátan ìyá rẹ̀, láti lè di òmìnira ara rẹ̀, ibi tí Sọ́ọ̀lù wà, ibẹ̀ nìyẹn gbà kọjá. Bó ṣe fẹ́ débẹ̀, wo ó pín gbogbo tí ń ṣe tiẹ̀, àti ìyàwó àtàwọn ọmọ àti àwọn tí wọ́n jẹ́ ẹrú rẹ̀ àtàwọn tí wọ́n ń bẹ pẹ̀lú rẹ̀, ó sì pín wọn sí ọ̀nà bíi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ àbí ọ̀nà mẹ́ta. Ó wá ní kí àwọn kan kí wọ́n kọ́kọ́ ṣáájú náà. Lẹ́yìn rẹ̀, ó tún fi àkókò díẹ̀ sílẹ̀, àyè díẹ̀ sílẹ̀, ó tún káwọn kó tún tẹ̀lé. Lẹ́yìn rẹ̀, ó tún fi àkókò ṣètò àkàn, ó wá pín wọn kékeré, kálukú gbọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ìtò túmọ̀ sí wípé kí ni, tí ó bá tiẹ̀ pa àwọn kan, kò ní rí àwọn kan pa, ìyẹn Sọ́ọ̀lù, kó tó di pé òun gangan láti kí ni yóò wá tẹ̀lé. Ẹ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀. A fìdí rẹ̀ múlẹ̀ pé ní ẹ̀rìn méje ọ̀tọ̀ọ̀tọ̀ ni Jákọ́bù ó dọ̀bálẹ̀ láti lọ pàdé Sọ́ọ̀lù. Kì í ṣe pé ó déwájú ní dọ̀bálẹ̀ o, láti ọ̀kan ní ti ń dọ̀bálẹ̀ bọ̀ láti pàdé Sọ́ọ̀lù. Nígbà tí Sọ́ọ̀lù rí Sọ́ọ̀lù ló lọ pàdé rẹ̀, ló gbé dìde, ló dì mọ́ lọ́rùn, tí wọ́n jọ ń yọ̀ mọ́ àwọn tí wọ́n ti ń sunkún ayọ̀ wípé àwọn tó ń ríra. Now, ìyẹn nìkan kọ́. Nígbà tí tẹ́ pé Ésọ̀ kò bá lọ pàdé rẹ̀ ni, ìjẹ́ mọ̀ wípé Jákọ́bù kò bá tún mọ̀ dọ̀bálẹ̀ lọ títí débi tí Ésọ̀ wà. Ìtò túmọ̀ sí wípé kí ni, nígbà tọ́lọ̀ bá gba ilẹ̀ rẹ padà fún ọ, tọ́lọ̀ bá gba ilẹ̀ mi padà fún mi, tọ́lọ̀ bá gba ilẹ̀ ènìyàn fún ènìyàn padà, gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn jẹ́ alágbára, àwọn jẹ́ olówó, àwọn jẹ́ ènìyàn kàkà, tí wọ́n fi èrú àbí wọ́n lo agbára wọn láti gba gbogbo ètò ẹ̀rọ lọ́wọ́ rẹ̀, àwọn tí wọ́n fi ọ́ sẹlẹ́yà, àwọn tí wọ́n sọ pé kò sí nǹkan tó ṣe, wọ́n rí ọ wó, wọ́n mọ rábàbà, wọ́n mọ rábàbà, wọ́n mọ yíra mọ́lẹ̀ níwájú rẹ̀. Wọ́n dọ̀bálẹ̀ ìtọ́, wọ́n dọ̀bálẹ̀, ìdọ̀bálẹ̀ tó kọjá ìdọ̀bálẹ̀ tó ju ìdọ̀bálẹ̀ lọ ni wọ́n mọ dọ̀bálẹ̀ fún ọ. Wọ́n sìn ọ, wọ́n ṣẹ̀rù rẹ pátápátá yányán. So ìdí tó fi jẹ́ pé o gbọ́dọ̀ bẹ̀rù, o gbọ́dọ̀ fòyà, o gbọ́dọ̀ ká ẹ̀rí ọkàn, o sì gbọ́dọ̀ jẹ́ kó sọ lábẹ́ bó ti wù kí ìjì, ìyàn, wàhálà kọ́ pọ̀ tó. Ìdí tó fi jẹ́ pé kí ni, níwọ̀n bàtọ́ bá ti fi Ọlọ́run ṣe agbára ìgbẹ́kẹ̀lé rẹ, o gbọ́dọ̀ jẹ́ kí gbogbo yẹ̀yẹ́, ẹ̀gàn àti gbogbo ìyànjẹ táwọn èèyàn yàn jẹ yẹn kó jẹ́ ohun kan tí ó ti kí ni, tí ó mú ọ pẹ̀yìn dà níwájú Ọlọ́run, àbí yàgò yàgò lójú ọ̀nà tọlọ́run sọ́tún àbí sósì, láti tọ́ Ọlọ́run mìíràn lọ, àti láti lọ mọ́ sí wọn, àbí láti lọ mọ́ bọ̀ wọn. Wo àkókò rẹ̀, mọ́ gbàgbé wípé Ọlọ́run kì í kọjá àkókò rẹ̀. Ọlọ́run mọ́ ń dé ní àsìkò rẹ̀, yìí sì mọ́ ṣe gbogbo ní àkókò rẹ̀. Àkókò ń bọ̀ tọ́lọ́run yóò fi tóbi rẹ̀ hàn níwọ̀n bá tí ìwọ bá ti sinmi láti mọ ké pe Ọlọ́run, láti mọ wá ojú rere àti láti mọ béèrè fún àkọ́tún agbára láti gba ilé rẹ padà, láti gba gbogbo tí ń ṣe ní rẹ padà. Gbogbo àwọn èèyàn tó rí yẹn tí wọ́n fi ọ́ sí ẹyẹ yẹn, gbogbo àwọn tó rí tí wọ́n pọ́n lójú yẹn, gbogbo àwọn tí wọ́n rí yẹn tí wọ́n fi ọ́ sí ẹlẹ́yà yẹn, wọ́n padà bọ̀ wá wólẹ̀ lábẹ́ ẹsẹ̀ rẹ tí wọ́n tẹ̀lé bàtẹ́ pé wọ́n fẹ́nu gbolẹ̀ gidi rẹ. Kì í ṣe wọ́n kó tó mọ̀ sọ pé sọ ó tó gẹ́, ṣùgbọ́n wọn ní sí kíni wọ́n lè dá dúró, nítorí pé kíni, ògo àti ẹwà Ọlọ́run lára rẹ, lára mi, lára àwọn tí wọ́n jẹ́ àyànfẹ́ Ọlọ́run tí wọ́n dó lórí ẹsẹ̀ wọn níwájú Ọlọ́run yóò ti pọ̀ tó, yóò ti búyọ tó, yóò ti lágbára tó. Wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n tẹríba. Kò sí ohun tí wọ́n lè jẹ́ láyé, kò sí ohun tí wọ́n lè ní láyé, tí wọ́n bá rí ọ, wọ́n tẹríba, torí pé ògo tó ju ògo lọ lọ́lọ́run mú kó búyọ nínú ayé rẹ. Ògo tó ju ògo lọ, ibẹ̀ lọ́lọ́run ti lọ mú ọ láti máa fọ̀. Ògo tó tayọ ògo ni Ọlọ́run mú kí wọ́n máa rí nínú ayé rẹ. Ẹwà rẹ yọ pọ̀ débi wípé kíni, nínú dídára, nínú lílógo tó, débi wípé kíni, kì yóò sẹ́ni tí ó lè gbójú láti wojú rẹ. Àti kúkúrú àti gúngún àti tíírí àti ilẹ̀pa, Àti ọ̀rọ̀bọ̀, gbogbo wọn wọn ò rí ọmọ tẹríba fún ọ. So fún ìdí èyí, fọkànbalẹ̀, dúró lórí ẹsẹ̀ rẹ, máa gbàdúrà láì sinmi àti lásàárẹ̀, máa dúró lójú ọ̀nà Ọlọ́run, máa rìn lójú ọ̀nà tí Ọlọ́run bá fi ẹsẹ̀ rẹ lé, má sì yà sọ́tọ̀ àbí sósì lọ síbi kankan. Ohun tó nídìí ni pé kí ni? Máa bẹ̀rẹ̀ fún àkọ́tún agbára lójoojúmọ́ láti lè gba gbogbo ohun tí a ti kó lọ nínú ayé rẹ, láti lè gba gbogbo ẹ̀ padà, gbogbo ẹ̀ láti lè gba gbogbo ẹ̀ padà. Máa bẹ̀rẹ̀ fún àkọ́tún agbára lójoojúmọ́. Gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ sí nínú ẹsẹ̀ Bíbélì, àkókò wa ń lọ púpọ̀. Jacob kan náà, ọgbọ́n bí ṣe ń pe Ésọ̀ ni Olúwa mi, Ọlọ́run mi. Gbọ́, nígbà tó tẹ̀ tún ṣe kí ni, tó tún fẹ́ fún ní ẹ̀bùn gbogbo tó kó láti kí ni, ọrẹ. Ésọ̀ sọ pé kí ló fẹ́ fi ṣe owó nígbà tó fẹ́ fi ṣe, nítorí pé kí ni, òun ti ní lọ́pọ̀lọpọ̀ ní àyè tó lẹ́sọ̀, kò sí nǹkan tó fẹ́ kó fọwọ́ mú ẹ̀bùn rẹ̀, òun yọ̀ǹda rẹ̀ fún. Ọgbọ́n Jacob sọ ni orí kò sí tọjọ́, ọgbọ́dọ̀ gba ọrẹ òun tipátipá tí kókò tó bá yẹ pé lóòótọ́ òun lórí ọ̀fẹ́ rẹ̀. Tó wá gbọ́ ohun tó tún sọ kí nìkan tó yẹ kó di kó lè mọ̀ pé kí ni, dídúró pẹ̀lú Ọlọ́run, bíbèrè fún agbára àkọ́tún Ọlọ́run àti nípa jírí nípa jíjẹ́ni tó rí nínú òfin Ọlọ́run, Ọlọ́run kì í létí yé mọ́ padà gbéyàn ga níwọ̀n gbà tí àkókò bá tó jẹ́ pé gbogbo ohun tí wọ́n jí lọ ní ayé yẹn á gbà padà fún yàn. Ọ sọ wípé kí ni, èmi rí oore ọ̀fẹ́ lójú rẹ gẹ́gẹ́ bí èmi ṣe rí bẹ́ẹ̀ pé mo rí oore ọ̀fẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Ó ní gẹ́gẹ́ bí ẹni tí inú Ọlọ́run dùn sí, bẹ́ẹ̀ náà ni ìtọ́ túmọ̀ sí pé ó sọ Sọ́ọ̀lù di Ọlọ́run, ó fi Sọ́ọ̀lù sípò Ọlọ́run. Ìtọ́ túmọ̀ sí tí Sọ́ọ̀lù bá kọ ọrẹ rẹ̀, tí Sọ́ọ̀lù bá kọ ẹ̀bùn rẹ̀, Ọlọ́run ló kọ ọrẹ àti ẹ̀bùn rẹ̀. Ó wá ń pe Sọ́ọ̀lù ní Olúwa, ó ń pe Sọ́ọ̀lù ní Ọlọ́run. Bí Sọ́ọ̀lù ṣe ń kọ̀ fún pé no, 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 òun èso Ọlọ́run, èso la, síbẹ̀síbẹ̀ ó ní Olúwa Ọlọ́run ló wọ́n mọ̀ pé so ọgbọ́n mọ́ gba ọrẹ òun. Tó bá fi lè kọ́ ọrẹ òun, ẹ jẹ́ pé kí ni, òun ò rí ọrẹ ọ̀fẹ́, òun ò rojú rere Ọlọ́run níjẹ́ báyẹn. Bí yóò ṣe rí fún wọn náà nìyẹn láti àkókò yìí lọ, bí ó ṣe rí fún èmi náà nìyẹn láti àkókò yìí lọ. Ó sì ti rí bẹ́ẹ̀ ni, kì í ṣe pé yóò rí bẹ́ẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí rí bẹ́ẹ̀ láti àkókò yìí lọ, nítorí pé kí ni, Ọlọ́run ti gba gbogbo tí ń ṣe rẹ̀ mi fún mi, Ọlọ́run ti gba gbogbo tí ń ṣe rẹ̀ fún ọ, Ọlọ́run ti gba gbogbo tí ń ṣe rẹ̀ àwọn àyànfẹ́ fún wọn níwọ̀n bá tí ẹnì kọ̀ọ̀kan wa, ẹnì kọ̀ bá kò nínú ojú ọ̀nà rẹ̀, tí kálukú bá sì wà lójú ọ̀nà tí Ọlọ́run fi sí. So ìdí nìyí tí Ọlọ́run fi pè mí àti ṣàkíyèsí wípé kí ni, tẹ̀síwájú lójú ọ̀nà tó fi ọ lé, kí n tẹ̀síwájú lójú ọ̀nà tó fi mí lé, kálukú ká tẹ̀síwájú ọ̀nà tó fi wá lé. Àwọn tí wọ́n ń gàn wá yẹn, wọ́n padà bọ̀ wá tẹríba fún wa. Àwọn tí wọ́n pera wọn ní alágbára, tí wọ́n sọ pé àwọn jókòó lẹ́ẹ̀tọ́ rẹ, gbọ́, Ọlọ́run ti ṣe wọn nídìí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ kálukú, Ọlọ́run ti gbà tí kálukú fún un. Ègún èpè wọn kò ní pàtàgbára àtàṣe. Gbogbo àwọn tí wọ́n lo àdàbí àgbé àfọ̀sí àbí ohun kan òdì láti mọ̀ fi jayé rẹ, láti mọ̀ fi jayé mi, láti mọ̀ fi jayé àwọn èèyàn fẹlógun, gbogbo wọn pátá àní wọ́n padà bọ̀ wá fẹnu gbolẹ̀ níwájú rẹ̀, wọ́n padà bọ̀ wá fẹnu gbolẹ̀ níwájú mi, wọ́n padà bọ̀ wá fẹnu gbolẹ̀ níwájú àwọn èèyàn fẹ́. Fi ọkàn balẹ̀, tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, nínú àná Ọlọ́run. Ó sì rí wípé kíni, gbogbo tí ṣe ilẹ̀ rẹ, èyí tí sàn fún àti fòye, Ọlọ́run ti gbà fún ọ. Kì í ṣe pé yọ̀gbà, ó ti gbà fún ọ ni. Ohun tó nídìí ni wípé kíni, sá ti mọ tẹ̀síwájú gẹ́gẹ́ bí olórí wa ti sọ wípé ẹ mọ tẹ̀síwájú, Kìrìsìtẹ́nì ológun, ṣàtẹ̀júmọ́ Jésù tó ń bẹ níwájú. Yóò jà, ó sì tún jà, yóò sì tún mọ jà fún nígbà gbogbo. Gbogbo ilẹ̀ rẹ yóò sì ti gbúgbà fún ọ. Agbára tí lè mọ tẹ̀síwájú lábẹ́ bó ti wù kí ìjì kó le tó, kí ìyàn kò mú tó nínú ìfẹ́ Ọlọ́run, títí tí Ọlọ́run fi títóbi àtagbára ní àkókò rẹ̀, ìtí kò sì ní pẹ́ mọ́. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa, kò sì ní sọ́ọ̀nì kọ̀ọ̀kan wa, kò sì ní lẹ́nì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tí wọ́n sì gan wáyà àti gbogbo tí wọ́n jùlọ láti gbà pátá, wọ́n sì padà rí ọmọ bẹ̀rẹ̀ tẹ̀lé bá bẹ̀rẹ̀ fún owó lẹ̀ fún wa, ó sì mọ̀ pé wà ní Ọlọ́run. Bẹ́ẹ̀ ni orí kò sì ní yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún títóbi àtagbára rẹ̀ nínú ayé mi, èyí fún àṣà agbára rẹ̀ ìtú ọ̀tún fi mú mi lọ́kàn lé ní àkọ́tún, láti fi ta mí jí ní àkọ́tún, láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀ pé àní gbogbo tí í ṣe ilẹ̀ mi àti pé mi ó ti di gbígbà fún pátá. Bàbá, gba ọ̀gá àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àti agbára rẹ èyí tí ọ̀tún ti rọ́ sí ayé mi, èyí tí ó ti mú kí etí mi kó tún gbọ́ ní ayọ̀ àtàlàfíà ní òwúrọ̀ yìí, èyí tí ó sì ti bọ́ sílẹ̀ rẹ nínú ayé mi, èyí tí ó ti fi mí lọ́kàn balẹ̀ wípé kí àní ìwọ ti gba gbogbo tí ṣe ilẹ̀ mi fún mi sí, èmi ti bọ́ gbogbo tí ṣe àbọ̀ àti kóró. Bẹ́ẹ̀ ni àní rẹ̀ gbogbo yóò bẹ̀ jẹ́ tèmi, ìgbéga gbogbo sì jẹ́ tèmi. Bẹ́ẹ̀ ni àní ilẹ̀ sísàn fúnra fún oyin ni àní mo ti wọnú rẹ̀ lọ́ba, àní mi ó sì mọ tún gbé abọ́nù gbéga, kò tún ṣe ìdí àti ìdààmú fún mi, àní gbé láti mọ tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, nínú Lànà ìgbọ̀nà rẹ. Olúwa ọmọ ṣé o, ológo jọ mọ sọ wípé ṣé, atóbi jù mọ sọ wípé ṣé, olórí ọ̀fẹ́ mọ sọ wípé ṣé, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ìbà rẹ ni Olúwa Ọlọ́run ológo jùlọ, ìbà rẹ ológo jùlọ, ìbà rẹ olórí ọ̀fẹ́, Alpha Omega. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo, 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 ìyìn láti pẹ̀lú orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo tí ń ṣèjọba Sátánì, òkùnkùn, ègún, èpè, ìtíwọ̀ wó lulẹ̀ pátápátá kúrò níwájú mi, ìtíwọ̀ parun pátápátá kúrò níwájú mi, àyè láti mọ gbé mi ga, láti mọ gbé mi lékè, ìtí ògo ọlá àti ẹwà rẹ yóò sì mọ búyọ̀nù ayé mi lójoojúmọ́, táwọn yóò mọ rí mi, tí wọ́n sì mọ títóbi àtẹwà rẹ àti títóbi àti ẹwà rẹ nínú ayé mi. Olúwa, mo sọ wípé ṣe, gba ọpẹ́, gba ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ mọ́, mo sọ wípé ṣe. Ayérayé Ọlọ́run àtòbí jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ mọ́, mo sọ wípé ṣe. Ìbẹ̀rẹ̀ òpin àdúgbò, ní orúkọ Jésù, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, èyí tí ọ̀tún kọ́ wọnú etí mi, àìkó sì bọ́ sílẹ̀ nínú ayé mi, láti mọ so igba àti 100 àti jù bẹ́ẹ̀ lọ nínú ayé mi. Ìjẹ́ pé o ti mú kí ayé mi kó kún fún ògo, ọlá àti títóbi rẹ, èyí tí ayé mi sì ń tàn fún ògo àti tóbi àti láti wà àti agbára rẹ, èyí tí gbogbo ojú ó sì mọ rí, àti ẹgbẹ́ èyí tó sì mọ bọ́ láti ògo fún Ọlọ́run látara mi sẹ́. Ìjẹ́ pé gbogbo tí ṣèjọba Sátánì, ìjọba okùn, àwọn ìkànnì, ègún, ìpà àti májẹ̀mú náà ni o ti gbọ́n ti ṣubú pátá, o ti gbọ́n sọdẹ ó ti ohun ilẹ̀, ohun àtẹ̀pá, ohun ìlọ́lú láti ẹsẹ̀ mi. Ògo ní forúkọ rẹ, bàbá mẹ̀mí mímọ́. Mo yìn ọ́, bàbá mẹ̀mí mímọ́, fún àṣẹ àtagbára rẹ, èyí tí wọ́n ti mú kọ́ wọlé kó sì bọ́ sí rẹ nínú ayé mi, èyí tó bí gbogbo tí ṣèjọba okùn Sátánì àtàrí kéré rẹ̀ wò, èyí tó sọ gbogbo tí ṣe ègún àtagbára àwọn ègún bàbá da sàn àwọn àtẹ̀pọ̀ àtẹ̀gbẹ́ láti ẹsẹ̀ mi, èyí tó kọ̀ọ̀kan ní oṣù ní pàtàkì kan lórí ayé mi mọ́. Ọmọ ṣé Ọlọ́run àtóbi jùlọ, òṣìṣẹ́ olórí ọ̀fẹ́ jùlọ, àìfọ́ ògo ọlá ẹ̀jẹ̀bá tóbi rẹ, èyí tó gbogbo ọmọ ọkọ̀ ọmọ tó láyé kí gbogbo ojú bẹ̀rẹ̀ sí rí láti jẹ́ pé kíni àìní gbogbo ẹ̀ àìní àmì ọmọ ìwé sì mọ tẹ̀lé àìní wọ́n fi wọ́n mọ̀ forí balẹ̀ fún nípa agbára àṣẹ láti mọ ní gẹ́gẹ́ bí Olúwa àti Ọlọ́run, torí ẹwà àti ògo rẹ lórí ayé mi tó bí. Olúwa ó ṣé, bàbá ó ṣé, ọmọ ó ṣé, ẹ̀mí mímọ́ sọ wípé ó ṣé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ilẹ̀kùn rere tó ti ṣe fún mi sẹ́, ètí èmi sì di alágbára ẹni tó gba gbogbo tí ń ṣe ilẹ̀ rẹ̀ padà. Ìjẹ́ pé èmi wọnú ògo àti gbéga lọ, ìjẹ́ pé ayé mi ò tún mọ ìdààmú àti kúrò àti òṣì mọ́. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún àṣepẹ́ tí wọ́n tún ti ṣe ní ayé mi ní ọjọ́ tuntun ni, èyí fún ìgbàlà rẹ tí wọ́n tún mú ní ayé mi ní ọjọ́ tuntun ni, èyí fún ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún fi ráyè padà jẹ́ pé èmi ti di alágbára tó jagbá lórí ìjà tó wá lọ. Ìjẹ́ pé gbogbo tí ṣe ilẹ̀ mi ni èyí tí sọ fún àti fún ire gbogbo ó di gbé pàpàtà fún mi láàpá láì kù sí ibi kankan. Ìjẹ́ pé ayé mi àní ọbẹ̀ sí ní fọ̀dún ní ògo. Ìjẹ́ pé èmi ò tún mọ tí ń jẹ́ wàhálà, ìdààmú, ìkorò, òṣì àti pọ̀jùmọ̀ àìlábàá fàtúmọ̀. Ọlọ́run ayé, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run lógo jùlọ, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ìbẹ̀rẹ̀ òpin gba ọpẹ́ àti ìyìn mi. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo. Àì ní gbogbo ọ̀nà gbogbo orúkọ rẹ ga. Ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àti ìyìn fún orúkọ. Mo sọ pé o ṣé bàbá, mo sọ pé o ṣé ọmọ, mo sọ pé o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Nítorí pé tìrẹ ni ògo, àì tìrẹ ni mímọ́ mímọ́ jùlọ, ọmọ ṣé o, ológo jùlọ, ọmọ ṣé o. Àì fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, èyí tí wọ́n gbé wọ̀ mí lákọ̀tún nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ilẹ̀ mi ni èyí tí sàn fún àti fún gbogbo òdìgbà pàpàtà, àti gbogbo tí ń ṣe ògo àti lẹ́yìn pàpàtà òdìgbà pàpàtà, àní bẹ́ẹ̀ sí fọ̀ nínú ògo, ẹ̀ bẹ́ẹ̀ sí gbilẹ̀ lógo. Ìjẹ́ pé àìmí ò tó mọ tí jẹ́ òṣì àti iṣẹ́ àti pọ̀jù àti kúrò àti ní àti ìdààmú mọ́. Bẹ́ẹ̀ ni ìjákulẹ̀ kò jẹ́ tèmi mọ́, àṣẹ ìwọ ó sì jẹ́ tèmi nípa agbára àti àṣìdá àti lọ àti sílálẹ́. Òṣìṣẹ́ ọba àwọn olú àwọn ọlọ́run àwọn ọlọ́run, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, ìwọ tó ní ìdáríjì ọ̀dọ̀dọ̀ bàbá, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún o láti ní bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ìwọ tó ní ìdáríjì lọ́dọ̀ àníkí gbogbo Yorùbá bẹ̀rù rẹ̀, àánú ni mo béèrè fún bàbá, àní mi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Ẹlẹ́dàá bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ayé mi kó wá kún fún mímọ́ àti fún ògo àti ìlógo rẹ̀ ṣe. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá.
Kọjá mi ti Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo iṣẹ́ àṣírí mi ti Olúwa sọ mi di gbogbo agbára tó fi jọ bàbá dárí jì mí. Olúwa sọ di mímọ́ fún ògo àti ògo rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún ní ẹ̀kan sí ní òní. Bàbá, ṣe fún mi. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èké ìta kọ nípa mi, ó yá kó di píparẹ́. Àti èyí tí a tún kọ lọ́wọ́ àbí èyí tí a tún mọ̀ kọ, Olúwa, gbogbo wọn kó di píparẹ́. Ibi tá a kọ sí ni, ohun tá a kọ ni, àti ẹni tí wọ́n kọ ni, àtọwọ́ tó ń kọ ni, àti ohun tí wọ́n fi ń kọ ni, àti ẹni tí ń bẹ náà, àti ẹni tí a bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Olúwa, kí ló sì di mímọ́ pátá fún ògo àti inú ògo rẹ̀. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní bàbá, ṣe fún mi. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ka ènìyàn Sátánì àtàríkà àtijọ́ gbogbo ègún èpè àti májẹ̀mú gbogbo pátápátá kó di aláìlágbára lórí ayé mi àti gbogbo tí ń ṣe tèmi. Èyíkéyìí yòówù kó jẹ́, kò gbọdọ̀ ní pátágbára lórí ayé mi mọ́. Tàbá wá rí ètò tètè nípa kan lórí ayé mi, kó di fàtútù gbogbo, kó sì di jòrò teruteru. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run tó pọ̀ ṣe fún mi sílẹ̀ kan sí i. Àní ní gbogbo ohunkóhun tó lè wà nínú ayé mi, èyí òwú kó wù kó jẹ́ tí ò fògbà àti fún ọlọ́ tí wọn lọ́dún sí, ó yá kó di fàtútù gbogbo kó nínú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù yá kó fọ́ gbogbo wọn dànù, kí ayé mi kó sì di mọ́ pátá fún ògbà àti ológo rẹ̀, kí wá jẹ́ ohun àmúyangàn, ohun dùnú, àwòkọ́ṣe àtàpẹrẹ níwájú Ọlọ́run rẹ̀ níbi gbogbo fún ògo àti ológo rẹ̀. Ìrìbọmi àkọ́tún ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ó yá ju tí àtẹ̀wá lọ, á túbọ̀ bọ́ dá mi láre, jẹ́ kí túbọ̀ bọ́ dẹ̀ dá láre, jẹ́ kí túbọ̀ bọ́ dá láre gbà níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbikíbi ó kìlẹ̀ jẹ́ lágbàáyé, níwájú ẹnikẹ́ni kì yóò kó kí lè wà tí gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Ọ̀yá, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti ìgbéga rẹ àti ti ènìyàn gbogbo kí n mọ rí wọn bó ṣe rí gbà lọ. Ògo ayé mi kó wá búyọ pátápátá, kó àmọ́ tán ní ọ̀tún pátápátá. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayọ̀ mi kó tó bọ̀ lógo bó ṣe lógo lọ, kí gbogbo yóò ti mọ jẹ́ tèmi, jẹ́ tirẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìrìbọmi àkọ́tún àìní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún bàbá, ṣe fún mi. Àìní wá ṣe ìrìbọmi tuntun obìnrin náà fún mi sí àìní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo yòókù tí a kọ nípa mi, àbí ìta kọ nípa mi, bí a tún mọ kọ nípa mi ni. Àyè Ọlọ́run ayẹyẹ, àìní orúkọ Jésù Kristi, ó yá pa gbogbo wọn rẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní àti ohun tí a kọ ni o, àti ibi tí a kọ sí ni o, àti ohun tí a fi kọ́ ni o, àti ẹni tí ń kọ́, àti àwọn tí ń bẹ lọ́wọ́ àti tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ní orúkọ Jésù Kristi, gbogbo wọn kí wọ́n di píparẹ́, gbogbo wọn kí wọ́n di píparẹ́, gbogbo wọn kí wọ́n di píparẹ́, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì mo béèrè fún o. Ní orúkọ Jésù Kristi, ayé rẹ bàbá, yá ṣe fún mi ní àkọ́tún, yá ṣe fún mi ní àkọ́tún. Yá kéde gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka ènìyàn Sátánì àtàríkà àti òkùnkùn, ègún èpè àṣebàjẹ́mọ́ èyí òkú òkú jẹ́ tàbí gbọ́dọ̀ agbègbè ti rán ní Olúwa, àìkò jẹ́ alágbára lórí ayé mi orúkọ Jésù Kristi. Gbogbo wọn kí wọ́n jẹ́ alágbára lórí ayé mi pátá, gbogbo wọn kí wọ́n jẹ́ alágbára lórí gbogbo tí ṣe tẹ̀wọ́n pátá ní orúkọ Jésù Kristi. Èyí tá a bá rí èké kan àìtó tẹ̀ ti nípa kan lórí ayé mi, ó yá kó di fatubu ti gbogbo, àìkó sì di teru teru teru, àìní ọ̀kọ̀ọ̀kan ní wọn bó ti wù kó kéré tó, àìní gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kàní Sátánì àtàríkà àti òkùnkùn ni ọkọ̀ gbọdọ̀ ní pàtàkì kan lórí ayé mi àti lórí gbogbo tí ṣe tẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. Bàbá, àníbi tó bá gbà tó yà bọ̀ pẹ̀lú ayé mi sẹ́yìn ní àìlókòsó àṣẹ fún mi. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àìní mo béèrè fún bàbá, yà lórúkọ Jésù wá ṣe fún mi. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ni mo béèrè wá ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Ó yá, kí ni àwọn nǹkan tí ó fògbà àti fún Ọlọ́run ayé mi, àní kí ni àwọn nǹkan àní tí òmùnú Ọlọ́run àìdùn, àní mo fẹ́ mọ́kọ, ọ̀yá palẹ̀ mọ́kò nínú ayé mi. Fàtútù gbogbo gbogbo ya ọdún wọn dànù, ẹ̀yà fàtútù gbogbo kó lẹ́bi ya ọdún wọn dànù, fàtútù gbogbo olúwa ya ọdún wọn dànù. Olúwa ìdájọ́ sọ kò jẹ́ wọn tẹ́rù tẹ́rù ọkọ̀ọ̀kọ́ ní wọn gbọdọ̀ ní pàtàkì lórí ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ní àkọ́yà sọ ayé mi tí wọ́n pátá nù rẹ̀, ayé yẹ mi kọ́ wá jẹ́ wọn àmúyangàn fún Ọlọ́run alààyè, ayé mi wá kó wọ́n jà àwòkọ́ṣe rere níwájú rẹ̀ sẹ́, àìkí mi kí n jẹ́ àwòkọ́ṣe tàpẹ́rẹ́ níwájú rẹ̀ sẹ́, àìkí wá jẹ́ ohun ìdùnnú àti ohun àmúyangàn fún Ọlọ́run nígbà gbogbo, àìsí tíjọ ọ̀pọ̀ ọ̀run sẹ́, àìkí orúkọ Jésù Kristi, àìkí wọ́n sì jẹ́ ìta níkẹyìn. Ọ̀yá, ohun gbogbo tí ò fògbà àti fún Ọlọ́run tó múnú ọdún tó bẹ̀rẹ̀, ọ̀yá kan tó gbogbo nípa ọjà ayé mi sẹ́, ọ̀yá kan tó gbogbo ayé mi, àkọ́kọ́ ti kó ohunkóhun kan, ẹ̀jẹ̀ tó yà fún náà ayé mi lórúkọ Jésù Kristi. Àìní ìjọba ọ̀run, àìní kọ́mọ̀ sí bọ́sọ̀ mọ́ mi lọ́wọ́, àìní gbogbo jẹ́ mi kí ọmọ ṣe ohun ìdùnnú àti àmúyangàn fún Ọlọ́run alààyè, àwòkọ́ṣe àtẹ̀pẹ̀rẹ̀ níwájú Ọlọ́run alààyè sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ó sọ ní Káfárì mo béèrè fún, ọ̀yá ṣe fún mi tí bàbá tó fi jẹ́ lọ́run. Ní orúkọ Jésù, á ṣe fún mi ní àkọ́tún ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo níwájú ènìyàn Gbogbo níbikíbi òkèèrè wà lágbàáyé, ẹ̀yà á túbọ̀ dá mi láre, àkí túbọ̀ rí dá láre gbà, kí túbọ̀ dé dá láre, á túbọ̀ dá mi láre, kí túbọ̀ rí dá láre gbà, kí túbọ̀ dé dá láre, á túbọ̀ dá mi láre, àkí túbọ̀ rí dá láre gbà, kí túbọ̀ dé dá láre ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi àkọ́tún nílẹ̀ jẹ́ Jésù Kristi sọ̀rọ̀ nípa bàbá wa ṣe fún mi sẹ́, àní ìrìbọmi àkọ́tún nílẹ̀ Jésù Kristi wa ṣe fún mi, àní jíjà tí wọ́n ti mú agbára tó fi jẹ́ Ọlọ́run ni oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbéga rẹ àti tí ènìyàn gbogbo, ọ̀yá kí bọ́ wọn ní wọn bàbá yìí, àní kí bọ́ wọn ní wọn bàbá yìí, ọ̀yá kí bọ́ wọn ní wọn bàbá yìí, ọ̀yá kí bọ́ wọn ní wọn bàbá yìí, ọ̀yá kí bọ́ wọn ní wọn bàbá yìí, jíjà tí wọ́n kí bọ́ wọn ní wọn bàbá yìí, ògo ayé mi ọ̀yá kó wá búyọ pátápátá gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ, ọ̀yá kó wá tó pátápátá gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run láì sí ìnira àti ìdíwọ́ àbí ìdádúró kankan mọ́. Ògo ayé mi kó wá búyọ pátápátá gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ, ògo ayé mi ọ̀yá kó wá tàn kó wá tó agbára tó fi jẹ́ Ọlọ́run. Ìjẹ́ ìkẹyìn olóṣì láti lè dáàbò bò, àyè láti lè pa, láti lè gbẹ, láti lè dáàbò, láti lè bò mọ́lẹ̀. Olúwa, àyè ògo ayé mi kó wá búyọ pátápátá, àyè ògo ayé mi kó wá tàn pátápátá. Olúwa, àyè kí oore gbogbo kó wá di ìrọ̀rùn fún pátápátá, àyè kí owó tẹ̀lé orí jáde kó ìgbésẹ̀ lórí àkọ́bẹ̀ sì jíṣẹ́ fún mi sẹ́ lórúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti ìgbéwẹ́ àti tó mọ́ níwájú àti wá lọ nípa ìrìbọmi àkọ́tún ẹ̀jẹ̀ tí wọ́n ṣe fún mi. Ọ̀yá ẹ̀rí ayọ̀ mi, ọ̀yá kọ́ bẹ̀ sí lóògùn tọ́ka tuntun bí ọ̀tẹ́lẹ̀ pé tó lójú wọn, àyíkọ́ pátá tuntun àti àjẹ wá lọ, àyè nípa agbára àtàṣe ètí ògo yà yóò sì mọ gbogbo àgbáyé sẹ́. Bàbá, ẹ̀rí ayọ̀ mi tó kọ́ bẹ̀ sí lóògùn tọ́ka tuntun bí ọ̀tẹ́lẹ̀ pé tó lójú wọn sẹ́. Bàbá, ọ̀yá àní súnmọ́ mi rẹ̀ bàtà àtúntò rẹ̀ ṣe ìrìbọmi àkọ́tún ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ kábàá nípa bá àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Ìwọ Ọlọ́run olùmọ̀padàbọ̀sípò ayé mi, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹ̀yà gbogbo tí ń ṣe rẹ ayé mi, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà, kó sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Oore gbogbo kó sì mọ́ di rọrùn fún mi láti mọ jẹ́ lílò, gẹ́gẹ́ bí ìwọ ti ṣe ti Ésọ̀, tí gbogbo tí a gbà lọ lọ́wọ́ rẹ̀, tí Jákọ́bù gbà lọ́wọ́ rẹ̀, tó sì padà tẹ̀ lọ́wọ́ padà, tó tún wá tó ní lọ́pọ̀lọpọ̀ ní ànító láti ṣẹ́kù. Olúwa, kó èmi náà fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ, kẹ́mi náà kí n lè gba gbogbo oore tàti ṣe lọ́lẹ̀ pápátá padà láì pẹ̀yọ̀ kan, kó sì mọ̀ tìlẹ̀ kébìkébì sí ní ànító, àníṣẹ́kù, àní àkúnrẹ́ àṣẹ lọ́pọ̀lọpọ̀ débi pé àní kì yóò ṣó rere kan tí ó tó nira fún mi láti ṣe mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run alágbára tóbi jùlọ, àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ ni mo béèrè fún agbèwọ̀ mi. Ìwọ Ọlọ́run olùmú gbogbo padà bọ̀ sípò, mo béèrè fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Ayérayé, àìkọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ọ̀yá gbogbo rere ayọ̀ gbogbo ni ọ̀yá àyíká ìṣiṣẹ́ ọ̀lẹ́ mi àti tó bọ́ sọ mi láti fi orúkọ lọ́wọ́ mi tó ti dà lọ́wọ́ mi ni ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí gbà fún kó tí mo ti lò fún nípa agbára àti àṣẹ rẹ. Ayé mi, ọ̀yá kó padà bọ̀ sípò. Gbogbo tí ń ṣe tó láti ogó mi ilẹ̀ bẹ́ẹ̀ kó padà bọ̀ sípò padà fún mi sẹ́. Àkọ́ bẹ̀rẹ̀ sí gbà fún akóso bẹ̀rẹ̀ sí lò fún nípa agbára àti àṣẹ rẹ. Oore gbogbo ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí dá sọ̀rọ̀ láti mọ jẹ́ lò nípa agbára àti àṣẹ rẹ sẹ́. Àyè ògo mi akọ́ bẹ̀rẹ̀ sí rọ̀ láti mọ ìtàn, láti mọ bóyọ, láti mọ ìtàn sẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Ọ̀yá kún fún ẹ̀mí mímọ́, àìkún fún agbára rẹ. Ọ̀yá gbogbo tí ń ṣe rẹ̀ bí ògo mi pè mí ayé mi, ọ̀yá kún fún agbára, àìkú jígbà fún agbára rẹ̀ síbi kankan, àìkú jígbà fún agbára rẹ̀ síbi kankan, àìkú sì mọ̀ jí òfin nípa agbára àṣẹ rẹ. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo pátá. Oore gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí dá sọ̀rọ̀ fún láti mọ jẹ́ ṣiṣẹ́ báyìí. Ní ìgbéga kọ́ bẹ̀rẹ̀ jẹ́ fún láti mọ, kọ́ bẹ̀rẹ̀ dá sọ̀rọ̀ láti mọ ṣe kí ògo ẹ̀ kó sì mọ jẹ́ tí wọ́n bàtà. Bàbá, kọ́ mi fún agbára, kún fún ẹ̀mọ́ rẹ̀, kún fún agbára, kún fún ẹ̀mọ́ rẹ̀. Èyí lẹ́ẹ̀mí àtàgbára láti wà gbogbo agbóhùn ní dídí. Ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára ní àkọ́tún lórúkọ Jésù Kristi àti bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ. Ọ̀yá ní gbogbo ọ̀nà kí mi tó bẹ̀rẹ̀ sí, kí bẹ̀rẹ̀ sí ní tayọ ní gbogbo ọ̀nà, kí bẹ̀rẹ̀ sí ní ṣe rere pẹ̀lú àṣẹ àtagbára rẹ ìtú ọ̀tún mọ́ mi gbọ́, gẹ́gẹ́ bí Sọ́ọ̀lù ṣe di ẹni tó tayọ padà débi wípé kí ni àní Jacob tó fẹ́ èrú gba ìbùkún rẹ̀ lọ, ó padà rí, ó sì bẹ̀rẹ̀ sí dọ̀bálẹ̀ fún pẹ̀lú ẹ̀rù ńlá àti jìjìnà. Bàbá, kọ́ mi fún lẹ́mìí àtagbára rẹ tí gbogbo àwọn tó fi sọ lọ́rọ̀ ni nípa àṣẹ ọ̀rọ̀ tuntun mọ́ mi gbọ́dọ̀. Ọ̀yá ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fọ̀tò kébìrẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní tayọ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ mo béèrè fún agbóhùn ní dídì. Èyí lẹ́mìí mímọ́ àti agbára ní àkọ́tún mo béèrè fún lórúkọ agbóhùn ní dídì. Àìní orúkọ Jésù Kristi wa pàṣẹ àkébẹ̀rẹ̀ kébẹ̀rẹ̀ sí ní tayọ. Àìní fún rere àkébẹ̀rẹ̀ sí tayọ. Àìní fún rere kébẹ̀rẹ̀ sí ní gbòòrò fún rere. Àìní fún rere kébẹ̀rẹ̀ sí gbìnlẹ̀ sí. Àìní fún rere kébẹ̀rẹ̀ sí alábòkú fún lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó fi ṣe bàbá ní orúkọ Jésù akọ́ mi fún lẹ́mìí àtàgbára ní àkọ́tún. Ẹ̀yà kún fún lẹ́mìí àtàgbára ní àkọ́tún sẹ́ gẹ́gẹ́ bí àní Sọ́ọ̀lù sì jẹ́ tó tayọ tó sì jẹ́ alábòkú fún lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ débi pé àní Jacob tó fi èrú gba àbùkún lọ́wọ́ rẹ̀, àní.
Ó bẹ̀rẹ̀ sí ló sì bẹ̀rẹ̀ sí dọ̀bálẹ̀ fún ní ẹ̀rí méje, àní pẹ̀lú ẹ̀rù ńlá. Bàbá, àyà kó mi lọ fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀rọ̀ akẹ́mi lọ kí bẹ̀rẹ̀ sí ní tayọ ní gbogbo ọ̀nà, àti bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo tí gbogbo apá tó fi jẹ́ lọ́run. Àìtọ́bẹ̀ àkí wá jẹ́ ẹ̀rù ńlá fún àwọn èèyàn gbogbo apá, àìkí bẹ̀rẹ̀ sí tí gbogbo rere sí láì mú ẹ̀kọ́ dání. Olúwa, òwò ayé mi wá pẹ̀lú bàbá àṣẹ rẹ. Olúwa, àìkí bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ fún rere ní gbàgbà àṣẹ rẹ. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ tayọ ní gbogbo ọ̀nà, láti mọ bẹ̀rẹ̀ ní gbogbo ọ̀nà, láti mọ lékè ní gbogbo ọ̀nà, láti mọ ní àṣẹ ní gbogbo ọ̀nà. Olúwa, gbé wọ̀ mí sílẹ̀. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí ilé ẹ̀mí àtàgbà mo bèrè fún.
Agbára rẹ mo béèrè fún, Olúwa gbé.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mí rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lójijì. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, ìṣerere ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Ìgbéga ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Ìbùkún ànító àìṣẹ́pàdé kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi báyìí. Gbogbo rere ọjọ́ pípẹ́ ni tí mò ń létí ọ̀tún mi kó bẹ̀rẹ̀ sí tó mi òkè bẹ̀rẹ̀ sí ní ànító àti ní àìṣẹ́kù náà ní akúnrin àṣẹ, nítorí pé ìwọ lọ ti Sọ́ọ̀lù tó yẹ pé oríire tó yẹ kó ní nípa agbára rẹ, ó ní wọn kọjá ìgbà tí ó yẹ kó níná tá a fi orúgbà lọ́wọ́ rẹ lọ. Bàbá, kó èmi náà fa agbára kí gbogbo tí ń ṣe oríire ayọ̀ kí bẹ̀rẹ̀ sí ní ànító ní àìṣẹ́kù. Àyè kó bẹ̀rẹ̀ sí gbà mí fún rere ju ìtàtẹ̀yìnwá lọ, ju bí mo ti lérò bó ti fojú sọ́nà lọ. Ìbùkún kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná mímọ́ rẹ̀ mo bí fún agbóhùn ní dídí. Àyíwá pọ̀ kọ́ mi fún iná mímọ́ àti agbára rẹ̀ yọ àkọ́tún bàbá mi mímọ́. Olúwa, àyíkí bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ fún rere ṣe, àyíkí bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí rere pápátá, àyíkí bẹ̀rẹ̀ sí lékè nípa agbára àti àṣẹ rere ṣe ní gbogbo ọ̀nà. Ayọ̀, ìgbéga, ìbùkún ọ̀yá kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Ìṣelógo ọ̀yá kó bẹ̀rẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Àìní àìnító àìṣe àní àkọ́ṣe rere àìkọ́ bẹ̀rẹ̀ jẹ́ tèmi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àìláì mú ìnira kankan dání. Ní orúkọ Jésù, bá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Ọ̀yá, kún fún ẹ̀mí mímọ́. Àìní ìwọ sáà, ìwọ sáà ti ṣe Sọ́ọ̀lù, àyíká pé gbogbo ohun tí a ti lọ náà yẹ ó gbà padà, àní ó sì bẹ̀rẹ̀ sí ṣe rere nípa agbára rẹ̀. Olúwa, àìní ẹ̀mí àtàgbára ya gbé wọ̀ mí lọ́dọ̀ àkọ́tún orúkọ Jésù. Ẹ̀yà kọ́ mi fún àkọ́tún agbára tí ẹ̀mí rẹ̀ yàtọ̀ wá lọ. Ọ̀yá, orere gbogbo àyíká tí lọ́dọ̀ yà kọ́ bẹ̀rẹ̀ sí dílé fún pátá àyíká bẹ̀rẹ̀ sí gbèrè fún rere, àyíká bẹ̀rẹ̀ sí àṣẹ rere, àyíká bẹ̀rẹ̀ sí tayọ. Ayé mi kọ́ wá jẹ́ ìyàlẹ́nu ńlá, àyíká ìjẹ́ àní olórí àti ògo ńlá, àyẹ̀ torílẹ̀-èdè ńlá. Olúwa bàbá ọmọ ìwọ ya kún fún agbára, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Àní orúkọ Jésù, àní ìbùkún àìjọ àṣẹ kan kọ́ bẹ̀rẹ̀ sí tèmi ní gbogbo ọ̀nà sẹ́. Ìgbéga ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí tèmi nígbà gbogbo, àní gbogbo ọ̀nà. Olúwa, ẹwà ògo rẹ̀ tó ga tó tóbi, àkọ́ bẹ̀rẹ̀ sí di rírí, kọ́ bẹ̀rẹ̀ sí di, kọ́ bẹ̀rẹ̀ sí farahàn ní ayé mi gbogbo ní gbogbo. Àìkí gbogbo ojú kọ́ bẹ̀rẹ̀ sí rí ẹwà tó gbogbo ayé mi. Àní ibi tó kọ́ mi ti gbọ́dọ̀ mú jákulẹ̀ àjà mú ìyá mọ́, èmi kò tún gbọ́dọ̀ mú jákulẹ̀ mọ́, èmi kò tún gbọ́dọ̀ bá wọn mọ́. Òṣì àṣẹ kò gbọ́dọ̀ jẹ́ tèmi mọ́. Bàbá, kọ́ mi fagbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, agbára àti náà mímọ́ rẹ mo bèrè wá gbé wọ̀ mí lójijì, agbára àti náà mímọ́ rẹ mo bèrè wá gbé wọ̀ mí lójijì. Ní orúkọ Jésù ṣe ya àyè inú ògo ojú kí n máa ti ní ògo bọ́ọ̀lù ògo ìlọ́lá bọ́lá nígbà ìgbà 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 ṣe bọ́ọ̀lù ṣe ní ògo bọ́ọ̀lù ògo tí wọ́n agbára tó fi jọ́rọ̀. Ní orúkọ Jésù, bá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí rẹ, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Mo rò pé bíbá yìí ó yẹ kó lè yọ ọ láti lè fi ìtara gbàdúrà yẹn. Sọ́ọ̀lù, Jacob fi èrú gba ọjọ́ orí lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ rẹ̀ yẹn ẹ̀gbọ́n. Kò wá tán síbẹ̀. Jacob kan náà, òun àti ìyá rẹ̀ wọ́n tún lè dí àpòpọ̀ láti gba ire ìbùkún tọ́lọ́run ti ṣètò fún Sọ́ọ̀lù. Ṣùgbọ́n dípò ire fún Sọ́ọ̀lù, ègún ni ó padà rí gbà lọ́dọ̀ bàbá rẹ̀. Sọ́ọ̀lù ó ti tán fún láti ìgbà yẹn o, kò sí nǹkan tó kù fún. Ṣùgbọ́n nípa wíwá agbára rí, gbígba agbára Ọlọ́run alààyè láti lè jàjàbọ́, a rí pé Sọ́ọ̀lù ṣe kíni, ó padà gba ògo yẹn padà, ó gba ire yẹn padà, ó dalábùkù fún lọ́pọ̀lọpọ̀. Jákọ́bù kò rí kankan nípa òkú bàbá rẹ̀. Bàbá rẹ̀ ò jẹun ọwọ́ rẹ̀, ìyá rẹ̀ ò jẹun ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n Ísọ̀, bàbá rẹ̀ jẹun ọwọ́ rẹ̀, ó rí ìgbẹ̀yìn bàbá rẹ̀, ó sì tọ́jú bàbá rẹ̀, ó tún kọ́lé fún bàbá rẹ̀. Rí pé òun tó gba èrè àti ìbùkún tó ga jùlọ, nítorí pé ó padà kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ láti já sí tó jẹ́ fún, láti já àpáta tí iná àtàrà jó nínú, láti kọlu gbogbo tí ń sagbára tó ń yọ lẹ́nu. So ó yẹ kó ti yé ìwọ náà wípé kí ni agbára tí à ń sọ pé kọ́ ọmọ bèrè lójoojúmọ́ kì í ṣe fún nǹkan méjì, láti mọ ṣẹ́gun àti láti mọ borí àti láti mọ gba gbogbo tí ń ṣẹ̀tọ́ rẹ̀ padà ni. Tí ẹ bá wá yọ sáti mọ gbà lórúkọ ti tèmi, èmi tèmi ó yé mi. Káwọn méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún.
Olúwa gbé wọ̀ mí lódì, sọ mí di iná àrá àti àpáta ìdìbò nínú rẹ̀ láti mọ kọlù, láti mọ lọ́lù, láti mọ jóru tírutíru gbogbo tí ń ṣe ìjọba òkun Sátánì àtàrí kékeré àtàwọn ẹ̀ka ènìyàn, ègún, èpè àti májẹ̀mú náà, gbogbo tí mú ní kéèyàn mọ jọ àjò rẹ̀yìn àgbo tí mú kéèyàn mọ ní tẹ̀síwájú rere. Bàbá kọ́ mi fún ẹ̀ máa sọ mí di àpáta ìdìbò nínú àtàjò nínú rẹ̀ láti mọ kọlù wọn àti láti mọ jó wọn tírutíru júdà tí wọ́n lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún bàbá ẹ̀yà gbé wọn lódìdí júdà tí wọ́n bọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́, wọ́n túbọ̀ kún mi fún agbára rẹ̀, wọ́n túbọ̀ kún mi fún ẹ̀mí mímọ́, wọ́n túbọ̀ kún mi fún agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìnílò rẹ̀ sọ mi di àpáta ìdìgbòlù, èyí ní àtàràjò nínú ẹ̀kọ́ bàtà ju àtiwá lọ, asọ́ mi di àpáta ìdìgbòlù, èyí ní àtàràjò nínú ẹ̀kọ́ bàtà àtiwá lọ. Àyè láti mọ kọlù, láti mọ lọ́lọ́lọ́, àyè láti mọ jóru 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 gbogbo tí ń ṣe ìjọba òkun Sátánì àtàrí kékeré, gbogbo tí ń ṣe ayọ́ náà gbogbo àyè, gbogbo tí ń ṣe ohun tó lè mọ mú àyè ìfàsí àbí ìdàgbò àbí ìdàgbò bá mi nígbà gbogbo gbogbo àyè, gbogbo tí mọ́ mu ní gbàjọ rẹ̀ yẹn, gbogbo tí mọ́ mu ní sọ́fà, àyè gbogbo tí mọ́ mu ní yàrá, àyè láti mọ kọ, láti mọ lòun, láti mọ jóru jóru, gbogbo tí jẹ́ ègún àti gbogbo tí ṣe àmájẹ̀mú gbogbo pátá, àyè gbogbo tí jẹ́ ogun àní àwọn àìdẹ gbogbo, àyè yóò kó wù kó jẹ́ bàbá, àyè orúkọ Jésù àsọ mi di àpáta gbọ́dọ̀ àti láti mọ kọ, láti mọ lọ́wọ́ lólo èké ìtọ́ba kọ̀ọ̀lù kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan mọ́. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀, àyè láti mọ kọlù, láti mọ lọ́wọ́ lólo, àyè láti mọ jóru tórótóró, èké ìtọ́ba kọlù yà kọ́ mọ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Bàbá yà sọ mi di agbára nínú rẹ̀, yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di àpáta ìdìbò àti àtúnṣe nínú rẹ̀, àyè láti mọ kọlù, láti mọ lọ́wọ́ lólo pátá, gbogbo ohun kò yóò kó tó lè mọ mú ìfàsẹ́yìn àbí ìdàdúrà àbí láti mọ fún àkókò, láti mọ fọjọ́ olùsòfò, àyè láti mọ mú ìpadà àbí ìnira bá ayé mi, láti mọ mú kí àyè kókó ayé mi lórúkọ Jésù. Ẹ̀yà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àyè láti mọ kọlù, láti mọ sọ wọn dúró, láti mọ lọ́wọ́ lólo, àyè láti mọ jọ̀wọ́ tó láti mọ sọ wọn àpáta tí sọ́jọ́ àpáta nínú rẹ̀, ìjẹ́pẹ́ ìgbìdá ọkùnrin àmọ́ fún tuntun ju apá tó fi jọ́ lọ́rùn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Kọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀, wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnjìn lẹ́nu rẹ̀ pátá, ìtí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi, tí sì ń gba ire àti ìbùkún rẹ̀ gbà padà. Ó rí Jacob ni ẹ̀rù yẹn, ẹ̀rù Sọ́ọ̀lù bà gidi gan gidi gan, débi wípé ó pín àwọn ìyàwó àtàwọn ọmọ rẹ̀ àtàwọn tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, ó pín wọn kélekèle wípé òun ọmọ tó wọ́n bá pàdé lọ́dọ̀ Sọ́ọ̀lù. Ó wá tún dọ̀bálẹ̀ ní ẹ̀rí méjì, ó sì tún dọ̀bálẹ̀ lọ tí Sọ́ọ̀lù bá lọ gbé dìde. Ó ibi tí ìbẹ̀rù Sọ́ọ̀lù yẹn wá wà láàyà rẹ̀ dìde bí wípé kíni sọ́ọ̀mù pé Jacob gẹ́gẹ́ Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọ̀kan jù kan lọ. Ó rí Sọ́ọ̀lù, ó tó di pé ìbẹ̀rù ẹ̀rù Ọlọ́run tó wà nínú ayé Sọ́ọ̀lù ju òun gangan rárá lọ, débi pé kíni Sọ́ọ̀lù tó ń sọ fún wípé kíni kó dọ̀bálẹ̀ fún òun, ó wá ń pè ní Ọlọ́run, Ọlọ́run mi, Olúwa mi, Ọlọ́run mi, Olúwa mi, a ò gbọ́dọ̀ mọ́ gbọ́ pẹ̀ mi, ò gbọ́dọ̀ mọ́ gbọ́ rẹ̀ mi. Nítorí pé kíni Sọ́ọ̀lù ti gbàgbára kan tó tayọ agbára ìtọ́kùn fún ẹ̀rù tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, jìnnìjìnnì tó gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Kò sẹ́ni náà tó lè rí Sọ́ọ̀lù tí ó sọ pé òun ní ṣe kíni, òun ò ní jí gbọ̀n, òun ò ní gbọ̀n níwájú rẹ̀. Kọ̀tàn síbẹ̀ o, Sọ́ọ̀lù yẹn agbára, ìgbà tó gba agbára yẹn tán, ó da odidi orílẹ̀-èdè kan lẹ̀. Sọ́mọ yẹn, àwọn ọmọ ogun tí wọ́n lọ ní, àwọn ọmọ ogun lásán ta sọ pé ó ní ìtí ń bá jáde ní òkú ìsì àwọn tó ṣẹ́kù nílé o. Ṣé kò wá ti ju orílẹ̀-èdè gangan lọ? Òun gan ti ju ààrẹ orílẹ̀-èdè gangan lọ. Yẹ pé ó ti dàlú tiẹ̀ gangan rẹ̀ ti ara rẹ̀, nítorí kíni ó gbàgbára tó kún fún ẹ̀rù la tí o tọ́ bá yọ gbà, tí ọba bá yọ ọmọ ìgbà lórúkọ ti tèmi, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá àrí ẹ̀rù ńlá èyí tí ń gbégbó tí sọ̀rọ̀ mi àti jìnnìjìnnì ńlá tó gbégbó tí ṣe jìnnìjìnnì mi, nítorí pé wọ́n lọ́lọ́run ẹ̀rù àti jìnnì tó gbé jù ní Olúwa gbé wọ̀ mí lódìdí. Ẹ̀yà gbogbo tí ń ṣe ayọ́lẹ́nira ní ayé mi ṣe, ẹ̀yà kí wọ́n bẹ̀ sí rí mi, kí wọ́n bẹ̀ sí di òkú, àti kí wọ́n sì rí mi, kí wọ́n ti ẹ̀bẹ̀ tí ó kò ṣe. Olúwa kọ́ mi fílẹ̀ mi àtàgbára rẹ̀. Ẹ̀yà kò sọ mi daṣọ tó ṣe nípa sọ mi di ẹ̀rù láti jìnnì nínú rẹ̀ pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún Ọlọ́run àjọ bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ. Agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún ayé rẹ, bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ. Ọ̀yà nínú rẹ láti bọ̀ sọ di ẹ̀rù ńlá èyí tó gbégbó tí ń ṣẹ̀rù gbogbo mi, àní jìnnìjìnnì ńlá èyí tó gbégbó tí ń ṣe jìnnìjìnnì mi, èyí tó pé ìwọ ni Ọlọ́run ẹ̀rù, ọba ẹ̀rù tó gbégbó tí ń ṣẹ̀rù gbogbo mi àti jìnnì tó gbégbó tí ń gbogbo jìnnìjìnnì mi. Tó bẹ́ẹ̀ àdébí wípé àní kì yóò ṣe ẹni náà láṣẹ, àyè tí ò rí, àyè tí ò ní wá rí, tí kò ní gbọ́n jìnnìjìnnì, àyè tí ò ní dàbí òkú àbí tí kò ṣe. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ. Ọ̀yà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pápátá ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbikíbi tí wọ́n bá wà, gbogbo àwọn tí wọ́n pa ní àìní àwọn ẹni níbi gbogbo lọ́jọ́ gbogbo, àyè tí wọ́n bá gbúrò mi àbí tí wọ́n bá rí mi, àyè wọ́n mọ̀ jẹ́ wọ́n dàbí ojú kò ṣe, àyè wọ́n mọ̀ dàbí òkú, àyè gbogbo agbára wọn, àyè yóò mọ̀ ti ṣe omi pápátá. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà sọ mi di ẹ̀rù ńlá nínú ẹ̀ pápátá, àyè sọ mi.
Mi di jìnnìjìnnì lẹ́nu ọ̀pá bàtà èyí tí ẹnikẹ́ni ò ní ṣe àti láti dábìí àbí láti jùlọ àbí láti jẹ̀rẹ̀ àbí láti mọ ní lára àbí láti mọ yọrọ mọ́ àbí láti mọ ṣèbàjẹ́ rẹ̀ àbí láti mọ fàkúrò rẹ̀ láti mọ fojú rẹ̀ ṣòfò mọ́. Bàbá kọ́ mi fún un ní ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ ní aṣọ mi di ẹ̀rù láti jìnnà nípa orúkọ Jésù rẹ̀ sí ìjẹ́ pé ẹnikẹ́ni yòówù kó jẹ́ ibikíbi yòówù kó wà àní agbára yòówù kó jẹ́ ègún àti májèmí yòówù kó wù kó jẹ́ àyè tó bá dìde nítorí àbí tó bá fọ̀ nǹkan tó rẹ̀ yẹn àní pé parí yóò mọ parun sínú màtí ta yóò sì mọ sòfò dànù àyè yóò sì mọ di òkú bàtà àyè ní orúkọ Jésù rẹ̀ sí ẹ̀yà kọ́ mi fún un ní ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ sí ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnà nípa bàtà rẹ̀ èyí tí gbogbo tí ń ṣe gbogbo mi àti jìnnà gbogbo mi àyè orúkọ Jésù àyè tí gbogbo yóò fún mi ní ẹwà ògo àti òmìnira ayé mi àyè tí ó sì mọ fi orúkọ rẹ, orúkọ mímọ́ rẹ, orúkọ dára rẹ àti ó fi mọ pè mí nígbà gbogbo gẹ́gẹ́ bí ilẹ̀ tó wù tó sì dára jùlọ. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ò ń béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ, èyí tó ju èyí tí Sọ́ọ̀lù gbà lọ. Gbọ́ mi, Ọlọ́run, mo ń fẹ́ àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi, èyí tó ju èyí tí Sọ́ọ̀lù gbà lọ, láti lè gba gbogbo ìní rẹ̀ padà, láti lè padà di orílẹ̀-èdè ńlá, láti lè di ológun adé pé ó ní àwọn ọmọ ogun àmọye. Olúwa, kọ́ mi fún iná mímọ́ àtagbára rẹ, èyí tí èmi yóò fi lè tayọ ju Sọ́ọ̀lù lọ, láti lè gba gbogbo tí ń ṣe ilẹ̀ mi àti ògo mi àti ìpè mi padà fún mi nípa agbára àti ìrànlọ́wọ́ rẹ, èyí tí gbogbo ayé mi yóò sì mọ kún fún ìbùkún àti láti wà títóbi rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Àìkọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, èyí tó tayọ ju Sọ́ọ̀lù lọ, ìjẹ́ pé gbogbo ṣíṣe ògo mi, ilẹ̀ mi, ìpè mi, ire ayé mi, àṣírí mi, ṣe nípa gbogbo àyè tí èmi ò gba àwọn ọ̀rẹ́ gbogbo àyè yóò fi di pípa pípa ta, èyí tí èmi sì mọ gbèrè, tí èmi sì di orílẹ̀-èdè ńlá, èyí tí ẹgbẹ́ àyè ó yọ wù ni, èyí tí mo fi lè jẹ orílẹ̀-èdè ńlá, èyí tí ẹnikẹ́ni ò ṣe lè fọ ọ̀rọ̀ rẹ̀ sọ́yìn, èyí tí mo fi lè jẹ orílẹ̀-èdè ńlá, èyí tí ó tí yóò gbogbo ògo nínú abúlé àga tó ń gbèrè nínú ògo nígbà gbogbo ní ọ̀tún rere, àyè pẹ̀lú àyè àtàkà àtẹ̀mí gbogbo àìlẹ́mú ẹ̀kọ́ dání. Bàbá, kọ́ mi fún iná mímí àtàgbára rẹ̀, èyí iná mímí àtàgbára ni mo béèrè fún, bá gbé wọ̀ lódìdí. Àkọ́tọ́ agbára sílẹ̀ mímọ́ rẹ̀ mo ní wáyé gbé wọ̀ lódìdí ní orúkọ Jésù. Àyè ju Sọ́ọ̀lù lọ, àyè kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àyè ju Sọ́ọ̀lù ṣe gbàgbára rẹ̀ tó sì gbàgbó ti ṣẹ̀dá ìpẹ̀lẹ̀ tó yẹ sí gbà ìgbà ìpa rere, ètò ìbẹ̀ sí gbẹ̀ tó sì di orílẹ̀-èdè kan, àyè tó sì jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn gbogbo àti òun ní ọ̀rọ̀ púpọ̀ ni. Olúwa, àyè wọ́n bá mú mi tayọ jù rẹ lọ, akúnfàgbà àtẹ̀mẹ̀ akémi kì í tayọ ju Sọ́ọ̀lù lọ, àyè mú tayọ akémi ti pa ojú ẹ̀ sọ̀ lọ, àìkúnfàgbà àtẹ̀mẹ̀ kémi ẹ̀ wá tayọ ju ẹ̀ sọ̀ lọ, àìkúnfàgbà àtẹ̀mẹ̀ akémi kì í wá tayọ ju ẹ̀ sọ̀ lọ, àìní agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ̀. Olúwa, àìkúnfàgbà àti ẹ̀mí rẹ, àìní kémi wá tayọ ju ẹ̀ sọ̀ lọ, àìkí gbogbo tí ṣe ògo ilẹ̀ mi, ìpè mi rí ẹ̀mí wáyé akọ́bẹ̀ sí gbà fún mi, gbogbo tí ṣe ìgbéga ṣe ni wáyé ọmọ ìjẹ́ tèmi, àìkí bẹ̀ sí di orílẹ̀-èdè náà tó gbòdó tó lógo jùlọ. Bàbá, kúnfàgbà àti ẹ̀mí mímọ́ rẹ, àìkí wá tayọ ju ẹ̀ sọ̀ lọ nípa agbára tó fi jọ lọ́rùn rẹ, àìní agbára èyí tó fi gba gbogbo tí ṣe ògo àti nípa rẹ, àìní tó fi padà di orílẹ̀-èdè ńlá kan, àìní tó sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí àtàgbà, àìkí wá tayọ ju ẹ̀ sọ̀ lọ, àìní nípa agbára àṣẹ kí gbogbo tí ṣe ilẹ̀ mi, ògo mi, ìpè mi, rí ẹ̀mí ayé gbá gbogbo tẹ mọ́ ògo àwọn ọ̀rẹ́ kọ́ bẹ̀ sí gbà fún tẹ, àìkí bẹ̀ sí gbilẹ̀ fún rere, àìkí wá di orílẹ̀-èdè ńlá, àìtọ́ka tuntun tí ò ṣe fọ́ ọlọ́sẹ̀ yẹn, èyí tí ò ṣe yájú sí, tí ò ṣe díjú, tí ò ṣe jọ, èyí jẹ́ pé nínú ọ̀pọ̀lọpọ̀ àyọ̀ àtẹ̀mí gbogbo àyè mi gbogbo ọjà mi tí mo gbilẹ̀ fún rere. Olúwa, kún fún ẹ̀mí mímọ́, ọ̀yá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àkọ́tún agbára àti ní ẹ̀mí rẹ̀ mo béèrè fún, ẹ̀yà gbé wọ̀ mí. Ìwọ sá ti gba ilẹ̀ mi padà fún mi, èyí tí ń sàn fún àti fún oyin ni, èyí tí wọ́n ṣèlérí fún ayé mi ni. Ìkórè ayọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kó, nítorí pé láì sí rẹ àti ìrànlọ́wọ́ àti agbára rẹ kò lè ṣiṣẹ́ fún mi láti mọ kórè ayọ̀ lórí ilẹ̀ tí sàn fún àti fún oyin tí wọ́n náà gbé fún mi, tí wọ́n náà gbà padà fún mi ni. Olúwa, kọ́ mi fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, lẹ́yìn tí wọ́n ti gba ilẹ̀ mi fún mi sẹ́, èyí tí sàn fún àti fún yín, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ànító àìṣẹ́pàdé àpò ìṣẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní kó oríire ayọ̀ gbogbo ó yá ní gbogbo ọ̀nà kó di rọrùn fún mi láti mọ gbé ṣe. Ìgbéga ayọ̀ gbogbo kó di rọrùn fún mi ní gbogbo ọ̀nà láti mọ gbé ṣe, kí gbogbo bó sì mọ jẹ́ tìrẹ, bó jẹ́ tìrẹ nínú ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún ní àkọ́tún, bàbá gbé wọ̀ mí. Agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún ayé rẹ gbé wọ̀ mí dídì. Agbára àti ẹ̀mí mímọ́ mo béèrè fún àtòjọ́ ní orúkọ Jésù gbé wọ̀ mí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àyè ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí ní àní tó dá iṣẹ́ kọ́lá ní àwọn àṣẹ rẹ̀, àyè ìkórè tó pọ̀lọpọ̀ ìbùkún àti àṣẹkù rẹ̀, àyè tó bẹ̀ jẹ́ pé àyè kò ní ṣiṣẹ́ ìgbà yẹn kí bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí. Èyí tí wọ́n lọ́wọ́ àlàyé ti gba ilẹ̀ mi fún mi, èyí tí sàn fún àti fún èyí tí wọ́n ti ṣèlérí fún mi.
Mi ni Olúwa, àní ohun tó kọ̀ mí kó láti máa kórè ayọ̀ ẹ̀rí eléyìí àti máa kórè kò ṣeé ṣe fún mi láì sí ìrànlọ́wọ́ rẹ, láì sí agbára rẹ, láì sí ẹ̀mí mímọ́ rẹ. Èyí tí mo ṣe kó Olúwa, àní lẹ́yìn tí wọ́n ti gba ilẹ̀ mi fún mi ni, èyí tí sọ fún àti fún ìyá àti fún ògbọ́n láti máa tóbi rẹ ni agbára àkọ́tún èyí náà mímí mọ̀ láti òkè láti òkè tẹ̀mí wá ní àkọ́tún. Olúwa, ẹ̀yà gbé wọ̀ mí lódìdí ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìní àlètò, àìní àníṣẹ́kù ní àní àkọ́dà sílẹ̀ tó bẹ̀ jáde kò ní sí láti gbà ìkórè tó fẹ́ kọ́ ìbùkún, ògo, ọlá àti àti tóbi àtàgbára rẹ, èyí tí gbogbo ayé fi lè mọ̀ wípé àìní ìwọ ni Ọlọ́run, lẹ́yìn kò sí Ọlọ́run kankan mọ́, ìwọ ni agbára, lẹ́yìn kò sí agbára kankan mọ́. Èyí tí gbogbo àwọn tí wọ́n béèrè pé àní ibo lọ́lọ́run mi wà, àìmọ̀ òfin lè béèrè pé ibo lọ́lọ́run mi wà mọ́. Èyí táwọn tí wọ́n fi kẹ́gàn mi mọ́ orúkọ rẹ, àìmọ̀ òfin lè kẹ́gàn mọ́ orúkọ rẹ mọ́. Olúwa, àyà kún fún agbára àtìlẹ́yìn mímọ́ rẹ, ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nípa bàtà sí rẹ, ẹ̀yà kún fúnlẹ̀ nígbà tágbára rẹ sẹ́yìn lákòóso, ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí kórè lọ́pọ̀lọpọ̀ nípa ìṣẹ́kù àní ayọ̀ àgbẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ti àti máa lọ ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní ní orúkọ jẹ́ kí bẹ̀rẹ̀ sí kó ohun rere gbogbo ẹ̀yà kó túbọ̀ já sílọ̀ fún láti mọ̀ ṣe ìgbéga gbogbo bẹ̀rẹ̀ jẹ́ tìmí àti máa lọ ní gbogbo ọ̀nà ohun rere ẹ̀yà kó pọ̀ wọ́n tọ̀ bí abòṣe wọ́n tọ̀ bí máa lọ kó ògo ìsìnmọ̀ jẹ́ tirẹ̀. Olúwa, kún fagbára kún fẹ́ mọ́ rẹ, ẹ̀yà kún fagbára, Olúwa kún fún ẹ̀mọ́ rẹ, Olúwa kún fagbára, ẹ̀yà kún fún ẹ̀mọ́ rẹ. Ògo ìfowópamọ́ ìjìnlẹ̀ mẹ́ta ìwé ìmọ̀ gbogbo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, ọ̀yá pátápátá ṣàṣepé ayọ̀ nínú ayé mi sẹ́, kí n dalábùkún fún tó bẹ́ẹ̀ débi wípé kí ni ìròyìn kò ní tó àfojúbà fún àwọn ènìyàn. Gbọ́, àwọn Yorùbá máa ń sọ gbólóhùn yìí nígbà gbogbo wípé kí ni ìròyìn ò tó àfojúbà. Kí ni wọ́n máa ń lo gbólóhùn yẹn fún? Yẹn ni pé nǹkan tí wọ́n rí tí ò sí ròyìn, wọ́n á mọ̀ sọ pé tá bá ní ká ròyìn rẹ̀, irọ́ ti pọ̀jù nínú rẹ̀. So ìwọ gangan fúnra rẹ̀ lọ kọ́ lọ fojú ara rẹ̀ rí. Ìyẹn ni pé ìgbéga, ìbùkún, ìṣílógòdàlá tọ́lọ̀ ń ṣènìyàn tẹ́ pé ìwọ gangan tọ́lọ̀ ń ṣe fún òní mọ́ tó ti gbé bẹ̀rẹ̀ ríro rẹ̀, ìwọ gọ́tù mọ́ ìbílẹ̀ alẹ́ rẹ̀ sọ, ah, ṣé èmi náà lè, ṣé lóòótọ́ ni mo ṣe kí, ṣé èmi náà mo sì dà báyìí, ṣé èmi náà mo dológo báyìí, ṣé èmi náà mo dolóla báyìí? Ìròyìn tí ò tó àfojúbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, yá àṣepé ayọ̀ tó ga tó tọ́ ìjọ kọjá ọgbọ́n àti màá tó yé mi, yá ṣe fún mi. Ọlọ́run mi o, Ọlọ́run mi o, Ọlọ́run mi o, yá bẹ̀rẹ̀ iṣẹ́ àṣepé ayọ̀ tó ga tó tóbi jù tó nákàwé tó nàgbẹ́ ní rere nínú ayé mi, èyí tó jẹ́ pé ìròyìn tó àfojúbà ní ohun tí gbogbo ènìyàn mọ̀ sọ nígbà tí wọ́n bá fẹ́ ròyìn fún àwọn ènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ayé mi dọwọ́ rẹ sẹ́, àìní ìwọ ló ní ayé mi ní káwọ́ ọ̀yá, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni. Ọlọ́run mi o, Ọlọ́run mi o, Ọlọ́run mi o, ọ̀yá pẹ̀lú ṣàṣepẹ́ tó ga tó lógo tó tóbi ọdún ayé mi ó, tí gbogbo ayé mi yóò fi jẹ́ fún ìyanu ayọ̀, yóò fi jẹ́ kìkì ìyanu ayọ̀ tó lógo tó ga jùlọ, ìjẹ́ pé gbogbo ènìyàn àyè tí wọ́n bá ń rè mí, àyè èyí tó ọmọ sọ ní wípé kí ni ìròyìn tó àfojúbàṣẹ, àìní orúkọ Jésù Kristi. Ọ̀yá pẹ̀lú ṣàṣepẹ́ ìlú ayé mi, ayé mi kọ́ bẹ̀ sí pẹ̀lú kọ́ bẹ̀ sí pẹ̀lú òkú sẹ́. Olúwa, ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá rí mi sẹ́, òun kọ́ tó tẹ́ mọ̀ tẹ́ wọ́n jáde wípé ìròyìn tó àfojúbà àní tó ní mọ̀mọ́ mi àwọn ìpè sí èmi ní àbẹ́ mi kọ́ àyíkó rere bàbá. Ọ̀yá bẹ̀rẹ̀ ṣàṣepẹ́ ìlú ayé mi, àyípa mímú ayé mi kọ́ bẹ̀ sí pọ̀ nínú ògùn bàtà, àní mú kẹ́yìn kọ́ bàtà nínú ògo, àìkẹ́mi bẹ̀ sí gbóhùn rere sí lọ́pọ̀lọpọ̀ ohun rere ayọ̀ tẹ́lẹ̀kẹ́ni ò gbéṣe nínú ìran mi rí, àní ògo tẹ́lẹ̀kẹ́ni ò gbé nínú ìran mi rí, gbogbo ẹ̀kọ́ yà kọ́ bẹ̀ sí dílò fún nípa agbára àti àṣẹ rẹ̀. Bàbá, ọ̀yá ṣàṣepẹ́ ìlú ayé mi ti gbogbo agbára tó fi tọ́lọ́run. Ọlọ́run mi o, Ọlọ́run mi o, Ọlọ́run mi o, ọ̀yá àṣepẹ́ tó ga tó tóbi tó lè pé tó yà bẹ̀ ṣe ní ayé mi sẹ́, àní ọjọ́ lọ lórí mi o, ìgbà àtàtọ̀ kò lórí ẹnì kankan, ọ̀yá bẹ̀ ṣàṣepẹ́ ìlú ayé mi sẹ́, àní kọ́ ọ̀rọ̀ mi kọ́ wá jẹ́ ìyanu àti wọ́dà àti òye ẹ̀lò ògo ńlá níwájú àwọn ènìyàn, ìjẹ́ gbogbo ènìyàn àní wọ́n máa rí mi ohun kan sọ́dọ̀ mọ̀tẹ́mọ̀ jáde ní pé ìròyìn tó àfojúbà, àní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ṣàṣepẹ́ ìlú ayé mi sẹ́, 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 gbogbo tó fi jọ́ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ni mo ṣe bẹ̀rù, ìwọ ni Ọlọ́run mi, ni mo ṣe ń ké wípé Ọlọ́run mi o, Ọlọ́run mi o, Ọlọ́run mi, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi ó kàn lá dìde, ọ̀yà yí ìgbà mi padà sí, mú ìgbà ọ̀tun bá ayé mi pátápátá, àní tó bẹ̀ débi wípé àwọn èèyàn mọ̀ rí mi, wọ́n yanu a òní lè pàdé. Èyí ni pé wọn ò ní wọ́n mọ̀ wọ́n pé ṣé kìí ṣe pé èèyàn jọ ènìyàn fún wonderful àti ohun ìyanu ayọ̀ tí wọ́n mọ̀ nínú ayé mi tí wọ́n lọ́run ṣe.
Ju ti Ésọ̀ lọ. Ésọ̀ àyípadà dé báyìí rẹ̀ débi wípé ẹ̀rù bà Jákọ́bù nígbà tó gbúrò rẹ̀, kò rí, kò súnmọ́, ọ̀nà jíjìn ló ti gbúrò rẹ̀ tí ẹ̀rù fi bà á gidi gan. Ibi tí ẹ̀rù tún bà ní gan, àní ó tún bẹ̀, ó tún rọ̀, àní kọ́sà dìde lẹ́gbọ́n rẹ̀ pé kíni kó lè rí àdájú pé kíni lóòótọ́ ó ti yọ́nú sóhun, kò sí ewu kankan mọ́. Àṣepé ayọ̀ tọ́lọ̀ bá ṣe láyọ̀ bí ayé yẹn ṣe máa rí nìyẹn. Àwọn tí wọ́n ló ti tán fún ọ, wọ́n ò rí ọwọ́ ìyanu. Àwọn tí wọ́n mọ̀ orí kankan, tí wọ́n róbi iṣẹ́ kankan tẹ́lẹ̀, wọ́n ò rí ọwọ́ ìyanu. Sọ wá ní àwọn tí wọ́n jẹ sọ pé kò síbi tó gbà ó ti tán, àwọn ti parí sórí ayé rẹ̀, àwọn tí àwọn tẹ̀ mọ́ fẹnu gbolẹ̀ fún nígbà gbogbo ni. Gbogbo ibi tí wọ́n ti gbé gàn, tí wọ́n ti yẹ̀yẹ́ rẹ̀ tó ti kọjá bẹ̀rẹ̀, ọwọ́ àmọ́ kọjá níbẹ̀, wọ́n àmọ́ káwọ́ méjèèjì sókè. Bàbá o, màmá o, ẹni tó jù ọ lọ lọ́pọ̀lọpọ̀, wọ́n mọ̀ dọ̀bálẹ̀ fún pé bàbá ẹ rọra, màmá ẹ rọra o. Oríṣiríṣi oríkì ni wọ́n mọ̀ fún ọ. So tó bá yọ gbà, tí ọba bá yọ ọmọ ìgbà lórúkọ ti tèmi, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, Ọlọ́run mi o, Ọlọ́run mi o, Ọlọ́run mi o, jẹ́ kọ́rọ̀ ayé mi ó kàn án lára, bẹ̀rẹ̀ sí àṣìgbà nínú ayé mi sẹ́. Ó yá, ayé mi kó fún ọ̀pọ̀lọpọ̀ ìyanu tó bẹ̀ débi wípé kí ni gbogbo àwọn tí wọ́n bá ń rí mi, tí wọ́n rí ògo ọlá àti rẹ̀ ní ayé mi, á láyọ̀ mọ̀ ṣe wọn, tí ó sì mọ̀ kéde wípé kí ni ògo ni fún alókè ọ̀run, ìròyìn tó àfojúbà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní ọwọ́ Ọlọ́run mi ò ni mo ṣe ké wípé Ọlọ́run mi ò, Ọlọ́run mi ò, Ọlọ́run mi ò, dìde lórí ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó ọ̀rọ̀ ayé mi kó ká ọ lára lọ́pọ̀lọpọ̀. Láì dìde lórí ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó ọ̀rọ̀ ayé mi kó kọ́ lára lórúkọ Jésù Kristi. Ọ̀yá, àní àṣẹgbà ìrọ̀rẹ́ ìgbà ọ̀tun rere ẹ̀jọ̀ kó dé báyé kó bá sẹ́sẹ̀. Àní àṣẹgbà ìrọ̀rẹ́ ayé mi, àní kí ìgbà ọ̀tun rere kó dé báyé kó bá sẹ́sẹ̀. Àní kí ayé mi kó àgbà yípadà rere kó bá sẹ́sẹ̀, gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àní kí mi kó àgbà yípadà pátá ní orúkọ Jésù Kristi. Ògo ọlá àti ẹwà rẹ gba ayé mi láti kó àbúrò ẹ̀kọ́ bàtà. Àní kí gbogbo ayé bẹ̀rẹ̀ rí ẹwà, ògo àti tóbi rẹ ní ayé mi tàbí wà lọ ní orúkọ Jésù Kristi. Ìtẹ̀síwájú, àjábàṣe rere àti àṣẹ rere, ògo tẹ̀lé òrò nínú rẹ̀ mi àti orí tẹ̀lé kò gbé ṣe lọ́rẹ̀ mi, àti kéèké bẹ̀rẹ̀ sí ní gbé ṣiṣẹ́ tó bẹ́ẹ̀ débi wípé àti gbogbo ẹni tó bá rí mi sẹ́ àláyọ̀ mọ̀ ṣe wọ́n ìjẹ́ pé wọ́n sì mọ̀ wípé àní ìròyìn kò tó àbójúbà ṣe àní nígbà gbogbo àní láti mọ́ àmì orúkọ lógo ṣáájú tẹ̀mí gẹ́gẹ́ tó ròyìn oore tí wọ́n ṣe ní ayé mi sẹ́. Bàbá, ẹ̀yà dìde lórí ayé mi, jẹ́ kọ̀ọ̀rọ̀ ayé mi kọ́kọ́ ọ̀la gidi gan. Ẹ̀yà ṣàṣepẹ̀ ìrònú ayé mi, ayé mi kọ́ bẹ̀ sí lóògùn bọ́ọ̀lù ògo. Ẹ̀yà ṣàṣepẹ̀ ìrònú ayé mi, ẹ̀yà jẹ́ kọ̀ọ̀rọ̀ ayé mi kọ́kọ́ ọ̀la ṣe. Àyè dìde lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ẹ̀yà lórúkọ bẹ̀ ṣàṣepẹ̀ ìrònú ayé mi, òun ayé mi kọ́ bẹ̀ sí pọ̀ togotogo ju àṣepọ̀ tí lòlò lọ. Ayé kọ́ bẹ̀ sí gbẹ̀ lóògùn lọ. Ayé padà rí ọtún tó lògùn tọ́ka tó tóbi, àyíkọ́ pẹ̀lú ìgbà tí bá ti bọ́ wá tó fi jọ́ lọ́rùn rẹ̀. Nítorí pé ìwọ ni Ọlọ́run àyè tó ṣe gbogbo tẹ́lẹ̀ kéde lè dá dúró. Ẹ̀yà bẹ̀ ṣàṣepẹ̀ ìrònú ayé tó kò lóko ayé mi sẹ́. Ìtẹ̀síwájú rẹ̀ kọ́ bẹ̀ sí dé bá ayé mi sẹ́. Àyè ayé kọ́ bẹ̀ sí pọ̀ togotogo tí bá wá tó fi jọ́ lọ́rùn rẹ̀. Àyè gbogbo tí ṣe ẹ̀kọ́ orí wẹ́yà kó ṣe báyìí bá sẹ́ lórúkọ Jésù. Àyè kọ́ bẹ̀ sí pọ̀ nínú ògo ńlá. Àyè jẹ́kọ̀ọ́ láti kọ́kọ́ làwọn àti bẹ̀ ní ọ̀rọ̀. Ẹ̀yà á bẹ̀rẹ̀ sí mú ògo ọlá àti wáyé kúrò ní ayé mi. Àyè tó bẹ̀ ní gbogbo àwọn èèyàn nígbà tí wọ́n bá gbúrò mi àti wọ́n bá rí mi sẹ́, àbí tí wọ́n bá gbúrò mi, àyè àláyọ̀ mọ̀ ṣe wọn. Èyí tí wọ́n sì mọ ká pariwo wípé ìròyìn tó àfojúbà, àyè láti mọ bá mi orúkọ ológo sáà kẹ́mi gẹ́gẹ́ tó ròyìn gbogbo orí ayọ̀ tí wọ́n ṣe ní ayé mi. Bàbá yá dìde lórí ayé mi, àyè bẹ́ẹ̀ ṣàṣepọ̀ ìròyìn ayé mi, jẹ́kọ̀ọ́ àmì ọkọ̀ lára ṣe. Àyè dìde lórí ayé mi, àyè jẹ́ kọ́kọ́ lára ṣe, àyè bẹ́ẹ̀ ṣàṣepọ̀ ìròyìn ayé mi. Àyè ìgbà ọ̀tun rere tó ga tó lògòjò, ẹ̀yà bẹ̀ mú dé bá ayé mi. Ìgbà ọ̀tun rere tó ga tó lògòjò, mú dé bá ayé mi sẹ́. Àyè kọ́ bẹ̀ sí pọ̀ ní ògo bó ti pọ̀ ní ògo, bẹ̀ sí pọ̀ ní ògo bó ti pọ̀ ní ògo lọ nípa
Ayé mi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ògo ayé mi, gbogbo tí ń ṣe ìṣerere mi, ìgbéga mi, ìbùkún mi, àṣeyọrí padà, gbogbo tí ń ṣe ògo àwọn ìran ìṣáájú ni tí ń sara àwọn ogún mi tó yẹ kí wọ́n lò tí wọ́n rí lónìí, mo pa ní àṣẹ mi ọ̀dà lábàá, ẹ kó níbi tí ẹ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi. Nítorí pé kí ni kò sí agbára, àṣẹ àtijọba àti gbèmíkà abẹ́nikẹ́ni kan tó tún ní pàtàkì àtàṣe lọ́rọ̀ yín. Kò sí ohun náà láyé yìí tí wọ́n ń lò láti máa fi háyàn àbí láti máa fi dèèyàn àbí láti fi kànyàn tó tún ní pàtàkì àtàṣe lọ́rọ̀ ayé yín mọ́. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lára, ẹ bẹ̀rẹ̀ sí wọnú ayé mi, akẹ́sìbẹ̀ dílò fún mi nípa agbára àtàṣe lọ́rọ̀ ara yìí láì sí àdáyé tàbí ṣùgbọ́n kankan. Kí ògo aya kí bẹ̀rẹ̀ sí ní jẹ́ ẹlẹ́rìí ayọ̀ ológo jùlọ nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàdá ayé, pàápàá jùlọ nínú ìran gbogbo àti tí mo ti jáde wá. Àdúrà rẹ̀ ọ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Àṣẹ ni mo pa o, èmi kò dá lábàá. Ògo ayé mi, àní ìrẹ́rẹ́rẹ́ ayé mi, ẹ̀ṣẹ̀ rere mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, àní gbogbo tí ṣe rere ayọ̀ mi pátápátá, àní tẹ́ mọ́ ògo mi, èyí tí ṣe àwọn ọ̀rọ̀ ìṣàtúnṣe bí òtún orí òtún sógún mi ni. Mo pa ní àṣẹ ni mo dá, èmi ò dá lábàá. Ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àní ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi. Ní orúkọ Jésù mo pa láṣẹ. Àní ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sínú, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi pátápátá. Ní orúkọ Jésù, àní ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sínú, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi pátápátá. Nítorí wípé kí ni, kò tún sí agbára kan àti àṣẹ kan àti ìjọba kan àbí ènìyàn kan àbí ègún àbí májẹ̀mú kan tó tún ní pátágbá lórí ayé yẹn. Àì láti dè, láti kàn, láti dá, láti gbé àwọn ọmọ àbí láti bọ́ sọ yẹn. Èyí tí mo ṣe pa ní àṣẹ ní orúkọ Jésù, àní kúrò níbi tẹ́ wà, ẹ padà sínú ayé mi. Ògo ayé mi, àní ìṣeré ayé mi pátá, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, àní tẹ́ mọ́ ògo mi, èyí tí ẹ̀yẹ káwọ́ rẹ̀ lórí tó lóòtí àwọn ogún mi ni. Ibi gbogbo tẹ́ wà, àní kúrò níbẹ̀ sẹ́. Àṣẹ ní òkè sábà ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà padà sọ mi ló bá ti fìdí rẹ̀ múlẹ̀ pé àní ní orúkọ Jésù gbogbo ọmọ wọlé. Àní kò sí ohun tí a dè tí mo dè láyé táwọn tó lọ tó mo tó láyé táwọn tó lọ. Ìjẹ́ mo tún ṣe gbogbo tí ń ṣe ní pátá, gbogbo tí ń ṣe ohun tàbí kàn tàbí ayé mọ́ tàbí sọ yìí pátá, òun tẹ̀lé àgbà wọn jókòó. Ẹ̀yà ẹ kó níbi tẹ́wọ̀, ẹ padà sọ ayé mi. Ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi lórúkọ Jésù Kristi. Nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìtìlẹ́yìn àti gbéga aláṣílógo la. Ẹ bẹ̀rẹ̀ sí dúró fún sẹ́ni orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ sí dúró fún ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni pé sábà o, àìní ẹ̀mí gígùn, àlàáfíà, ìtura àti ìrànlọ́wọ́ àti ẹ bẹ̀rẹ̀ sí dúró fún gbogbo ọ̀nà. Nítorí òkè àti ìlógo ayé mi kó kún fún ẹ̀rọ kó sì bẹ̀rẹ̀ fún ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tíṣà mi fún mi. Nítorí pé kí ni, kò sí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà kankan mọ́. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ tíṣà mi fún mi. Ìdárábà mọ́ paláṣẹ ni àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tíṣà mi fún mi sẹ́. Àṣẹ ni kì í sábà, nítorí pé Ọlọ́run gbé yín kalẹ̀, kì í ṣe torí kan mi, nítorí ti tèmi náà ni. Àyè láti mọ jíṣà mi fún mi, láti mọ kó gbogbo jíṣà mi wá fún mi, láti mọ mú ayé mi gbòòrò fún rere, láti mọ mú kí ògo ayọ̀ kó tó mọ bò, kó tó mọ gbòòrò sí bó ti gbòòrò, láti mọ kó ògo ayọ̀ kó tó mọ tàn fún tí òun tàn sí, àyè láti mọ mú kí ìrànlọ́wọ́ àti mímọ́ àti ṣètò Ọlọ́run alààyè àtẹ̀tílẹ̀ Ọlọ́run láti sóni wa, àyè kó tó mọ, kó tó mọ jẹ́ tèmi, ó jẹ́ tèmi lọ. Ìdí mo ṣe paláṣẹ ẹ̀yà bẹ̀rẹ̀ kí láti mọ ṣe àmì fún mi sẹ́. Ọ̀yá àyè ògo ayé mi, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní buyọ̀, kó bẹ̀rẹ̀ sí ní farahàn gẹ́gẹ́ bí ọjọ́ ṣe farahàn tí òun ní àkàdá ni. Àyè kó bẹ̀rẹ̀ sí ní tàn, kó bẹ̀rẹ̀ sí ní mọ́lẹ̀ tẹ́lẹ̀ kò lè dáwọ́ bò, gẹ́gẹ́ bí òòrùn ṣe yọ tẹ́lẹ̀ kò lè ṣe dáwọ́ bàbí gbé pamọ́. Ní orúkọ Jésù mo pàṣẹ, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ tí àmì fún mi. Ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní gbogbo tí ṣe oore ayé mi pátá, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí mi lọ láì mú ní àkàndá ni. Àní gbogbo tí ṣe oore ọ̀yá kó bẹ̀rẹ̀ sí mi ní àkàndá ni. Ọ̀yá oore gbogbo ọ̀yá kó jùlọ fún láti mọ ìgbésẹ̀ ju bó ti lérò lọ. Àní àkóyọ ayé mi kó kún fún ẹ̀rí ayọ̀ tó lògùn tó ga tó tóbi jọ tó lè wẹ́ tó lójú wọn sẹ́. Nígbà gbogbo lọ́jọ́ gbogbo àyè kó bẹ̀rẹ̀ sí báyìí fún ètò àti wá lọ. Àyè láti fi gbogbo wá àyíká bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe oore ayọ̀, ògo, ìbùkún wá fún mi sẹ́. Ní orúkọ Jésù mo parí àṣẹ mi lábàá, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ owó rẹ̀ yọ mi. Ẹ̀bẹ̀ kábíyà láti mọ̀ tí àmì fún sẹ́. Ẹ̀bẹ̀ kábíyà láti mọ̀ tí àmì fún sẹ́. Láti wo ìrírí ayọ̀ gbogbo ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ mi wá. Ìgbéga kó bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ mi wá. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà, ẹ̀yin lẹ mọ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo tó tẹ̀lé sínú rẹ̀. Sọ fún ìdí èyí, oore ọ̀fẹ́ àtàánú ó ká kúrò lórí ayé yín. Àṣẹ ni kì í sábà. Oore ọ̀fẹ́ àtàánú ó ká kúrò lórí ayé yín. Ẹ ṣòfò dànù, àti ẹ̀yin àti ilé àti ọtí gbogbo agbára yín pátá gbogbo. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn ayọ̀lẹ́nà náírà tẹ́ sọ pé ẹ kò ṣetán àti dáwọ́ ní gbogbo tí ń ṣiṣẹ́ bí. Láti mọ iye ayé mi lẹ́nu àbí ohunkóhun tí ń ṣe tèmi lẹ́nu. Láti mọ fàkókò mi sọ̀rọ̀ àbí láti mọ dá gbogbo, láti mọ dí ṣe ìdíwọ́ àbí dènà fún mi, láti lè mọ orúkọ, láti mọ fọ̀ nínú ògo, àbí láti mọ fi mí sí, láti mọ fi sí ẹni yòówù kó wù kí jẹ́ kó kàn mí. Ìfẹ́ mọ bó lẹ̀ ṣe súnmọ́, bó lẹ̀ ṣe jìnnà sí mi tó. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù nítorí pátá ti fìdí rẹ̀ múlẹ̀ pé oṣó àtàjẹ́ kò gbọdọ̀ wà láàyè, ilẹ̀ gbígbẹ làwọn ọlọ́dẹ sì gbé. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí ṣòfò dànù, àṣẹ ni mo pa, mi ò dábàá, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lélẹ̀ yóò kì í ṣàbà. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́, ibi yòówù kó wù kẹ́ wà kọ̀ọ̀kan mi lórúkọ Jésù Kristi. Àánú àti ìrọ̀fẹ́ ó ṣí tàbí kò lórí ayé yín. Bóyá ẹ ró dànù, ẹ ṣomi dànù, ẹ ṣègbè dànù, ẹ kọjá lọ sílẹ̀ gbígbẹ, àníkẹ́ ṣe lọ ṣègbè kànú níbẹ̀. Àní orúkọ Jésù, ikú olè kó láyé. Nítorí pé kí ni àní ẹ kọ̀ láti dáwọ́ gbogbo tí ń ṣiṣẹ́ mi pápátá. Àní tó pé ẹ̀pẹ́ ní ayọ́lá nira fún gbogbo ayé mi àti kọ́ nípa tèmi wípé kí ni ẹnikẹ́ni ọgbọ́dọ̀ yọ mí lẹ́nu tó pé mi làpá Kristi àkèrè. Ẹgbọ́n àní asájú fìdí ẹ̀ múlẹ̀ pé àní tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo tó tẹ̀lé sínú rẹ̀. Ó jẹ́ mo ṣe parí àṣẹ tó di èyí, ibi yòówù kò wù kẹlẹ̀ wà, ẹni yòówù kò wù kẹlẹ̀ jẹ, àyè tí gbogbo agbára yìí àti ilé àtúndà àti gbogbo ṣe ti yẹn ní orúkọ Jésù, ẹ̀rọ dànù, ẹ̀jẹ̀ ohun tí kò sí mọ́, ikú olè ikú láyé sẹ, àní ikú olè ikú láyé ọ̀yà àti kí àti gbogbo ẹ̀yà àti gbogbo agbára pátá, oore ọ̀dọ́ àti kákòrò ayé, ikú lè kú láyé, nítorí pé ẹ̀kọ́ láti dáwọ́ ní gbogbo iṣẹ́ mi, àyè láti mọ ní àmì níbi àbí láti mọ kàkó láti mọ gbogbo ṣe tèmi ṣòfò, àyè láti mọ ní ńlá láti mọ lábúlò, àyè kú lè kú láyé pátá ní orúkọ Jésù. Ẹni yòówù kò wù kẹ́ jẹ, ibi yòówù kò wù kẹ́ wà, àyè kú lè kú láyé, àyè sùn lẹ́rú dànù. Nítorí bá ti fi jẹ́ pé kó o sọ àtàjọ mọ́ sí wà láàyè, nítorí bá ti fi jẹ́ pé ẹnikẹ́ni ọgbọ́dọ̀ yọ lẹ́nu ayé àti ikú ṣe tèmi lẹ́nu mọ́, àyè kó tó bá dáwọ́ ẹni yòówù kò wù kọjá àrùn dànù tìrẹ àti kíkọ́ ìgbẹ́ dànù, ọ̀yá ẹ̀ṣọ́ dànù, ẹ̀ṣọ́ dànù, ẹ̀ṣọ́ dànù, ọ̀yá ẹ̀jẹ̀ ogbó bí ẹ̀wù, àyè kòkòrò ẹ̀yà kọ́ jẹun pátá, ẹ̀jẹ̀ ogbó bí ẹ̀wù, kòkòrò kọ́ jẹun pátá lórúkọ ẹ̀jẹ̀ ojú kò sì máa àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún oore ayọ̀ tí wọ́n tún ṣe nínú ayé mi lọ́jọ́ tòní, pàápàá jùlọ fún etí rẹ̀ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ̀ tí kò tù láti gbà mí, fún àánú tí mo rí gbà tí ẹ pé ìwọ tún mú mi gbọ́ ọ̀rọ̀ rẹ, ètò ọ̀tún mú mi mọ ìfẹ́ àti ète ayọ̀ tí wọ́n ní fún mi. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mímọ́ mímọ́ ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, ẹlẹ́rù, mo dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ, èyí fún àṣegbà ìrere tí wọ́n tún ṣe ní ayé mi ní ọ̀tún lónìí, fún ìgbàlọ̀ tí wọ́n tún ní mú bá ayé mi ní ọjọ́ tòní, fún oore ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi ní ọjọ́ tòní, pàápàá jùlọ fún mi padà bọ̀ sípò tó tún mú ayé padà bọ̀ sípò pátá ju gbàgbà àti tó fi lọ́jọ́ àti wá lọ, èyí fún ògo ayé mi tó mú kọ́ bẹ̀rẹ̀ sí ní bóyọ, fún ẹwà títóbi ògo ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí mú kó bóyá ẹ̀rọ ayé mi àti wá lọ, àìkó sì bẹ̀rẹ̀ sí fún ayé àti wá lọ, fún ayé tó bẹ̀rẹ̀ sí gbà láti mọ ṣe rere. Bàbá, fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún mú kéètì mi kan gbọ́, àìkó sì bọ́ sí inú ayé mi, àì láti lè mú mi gbòòrò sí, láti mú jálágbá nínú rẹ, láti mọ nítẹ̀síwájú rere ayọ̀ nínú rẹ, láti mọ gbilẹ̀ fún rere nínú rẹ ṣe, àì láti mọ ọ̀rọ̀ àṣẹ, láti mọ tayọ nínú rẹ lẹ́nu fún rere nígbà gbogbo. Ìjẹ́nikẹ́ni òtún lè dàbí àbí ṣe ìdíwọ́ fún mi láti mọ ṣe rere. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Àtòjọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, olórí ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Èmi yìn ọ́ lógo, àní fún etí rẹ tí kò wù láti gbọ́ ti mi, èyí fún ọ̀rẹ́ tí kò kù láti gbà mí, àní fún ìràpadà tó rẹ tí wọ́n ráyè padà sí rere ní àkótó àti wá lọ. Òṣìṣẹ́ ọba àwọn ọba, àní fún gbogbo ogun ìgbó ìgbogbo wáyà tí wọ́n bàjẹ́ lórí ayé mi, tí wọ́n sọ̀rọ̀ lórí ayé mi àti lórí gbogbo ṣiṣẹ́ mi pátá. Ọmọ ṣe Ọlọ́run àánú, òṣìṣẹ́ Ọlọ́run ọ̀fẹ́ títí èmi ọmọ yìí mọ̀ gbórúkọ ẹ̀ga ìbà rẹ Ọlọ́run àtòbíjọ ẹ̀rọ ọ̀fẹ́ jọ ẹ̀yà síwájú ọ̀tá mọ̀ gba ògo lọ, ń mọ̀ gba yìí lọ, ẹ̀yà mọ̀ gbogbo lọ, ẹ̀yà mọ̀ gba yìí lọ. Èyí lẹ́mìí mímọ́, agbára àti àṣẹ tí ó ìjọba láti mọ̀ sọ́kà ju sọ́kà lọ, láti mọ̀ jẹ́rìí wa bó ṣe jẹ́rìí wa láyé, láti mọ̀ kọ́ wa bó ṣe wa, láti mọ̀ tó wa bó ṣe wa, ọwọ́ ọ̀tọ̀ láti mọ̀ Nàìjíríà, láti mọ̀ súre fún ẹ̀mọ́ ìtura, láti mọ̀ gbé wa bó ṣe gbé, láti mọ̀ gbé wa bó ṣe gbé ní kọ̀kọ́ wa ga àtàbàtà gbàgbà àti tí wọ́n gbọ́ tí wọ́n wà kó ògùn tí wọ́n jẹ́ kó jẹ́ tirẹ̀ òṣèlú pé ètì rí bẹ́ẹ̀. Ògo ní fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni fún Ọlọ́run lókè ọ̀run, ẹni tó ń ṣiṣẹ́ àrà ṣe àánú ṣàmì nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa ju bá ti fojú sọ́nà lọ síwájú àti síwájú, yóò tún ọmọ jẹ́rìí agbára nínú ayé wa sí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Má ṣe gbàgbé ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ó ṣe pàtàkì ju ohun gbogbo lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ohun mìíràn tó tún ṣe pàtàkì òun náà ni wípé kíni mọ kíyèsára gidi gan lọ́pọ̀lọpọ̀ kí Sátánì àtijọ́ òkùnkùn àtàwọn ègún gbogbo kí wọ́n sì ní pátápátá láti bí ọ ṣubú. Wo gbogbo yòówù kó tó lè mọ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí èyí tó ṣẹ̀yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Sátánì sì ń lo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ sénìyàn láti máa fi gbéyàn ṣubú kò níwájú Ọlọ́run. So ó kù sọ́wọ́ kálukú láti kíyèsára rẹ̀ kó má bàa bọ́ sínú àrékérekè àti ẹ̀tàn Sátánì. Òmíràn tó tún dàbí rẹ̀ ni wípé kíni máa béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ láti lè máa dojú àkọ Sátánì àti àrékérekè kó lè bá máa borí. Ó dára kí ẹnìkọ̀ọ̀kan wa ká di ọlọ́lá, ká di ọlọ́rọ̀, ká ní gbogbo, ká di ológo jùlọ láyé. Ṣùgbọ́n ohun tó burú ni pé ká sọ ìjọba ọ̀run nù. Ohun tó burú ni pé ká sọ ìjọba ọ̀run nù. Ìjọba ọ̀run ó ṣe pàtàkì, ó ṣe kókó.
Mọ kíyèsára láti rí pé o dúró nínú ìfẹ́ àti àṣà àti ìlànà Ọlọ́run. O ò fìgbà kan kúrò níwájú Ọlọ́run, ohunkóhun kò sì gbọdọ̀ mú kúrò níwájú Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìbéèrè èyí tí Paul Àpọ́sítélì béèrè, ó ní kí ni yóò yà mí pẹ̀lú Jésù Kristi? Ṣé ebi ni? Àrá sọ̀wọ́ ni? Àbí ẹ̀ tí pé àìsàn ni? Àbí ohun wo ni? Gbọ́ ìbéèrè yìí, ó ní ká má ṣe rè. Ìwọ náà, má ṣe jẹ́ kí ohun kankan wà tó lè yà ọ́ pẹ̀lú Ọlọ́run àbí pẹ̀lú Jésù Kristi àbí mú ọ kúrò lójú ọ̀nà Ọlọ́run. Tó pé nínú ewu kẹyìn la wà, agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti lè mọ rí àríyìn àti àríyìn, láti lè mọ jàjàyè ní gbogbo ọjọ́ ìwà títí dé ìjọba ọ̀run tá fi gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere, èyí tí a fi nípìn nínú àwọn yàrá tí Jésù lọ pèsè sílẹ̀ ní ìjọ́ kìíní àná nígbà tó gòkè lọ sí ọ̀run. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, Ọlọ́run gbé wa ẹnì kọ̀ọ̀kan wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá àgbà ó, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Atóbi jù, ìwọ lọlọ́run òtítọ́, asọ̀rọ̀ mọ́tàṣe, ìwọ lọlọ́run òdodo, onímájẹ̀mú ayọ̀, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo àti ọlá dáadáa padà sọ́dọ̀ rẹ̀, àti àwa tí a wà níbí, àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà, apanupọ̀ àti gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ ìyìn ọ́, láwọn gbọ́ orúkọ rẹ̀ ga fún àṣepẹ́ tó ṣe àyè tó tún mọ̀ ṣe títí ayé àìnípẹ̀kun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepé oore ayọ̀ nínú ayé wa. Láti orí tẹ̀mí mọ́ wa, àníṣe àgbàlábùkún fún ọ̀nà wa gbogbo ọjà sí rere, ire ayọ̀ láti mọ̀ bá pàdé gbogbo ọ̀nà wa gbogbo tó lè jẹ́ ewu ibi tó wà lójú ọ̀nà wa látàkókò lọ lórúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù ọ̀rọ̀ àwọn padà sí rere fún wa. Gbogbo kórìtà yòókù tá lè mọ̀ là kọjá, àní èrè lámọ̀ bá pàdé níbẹ̀. Ògo rere gbogbo tó sùn náà lẹ́nu ayé nìkan lọ́jọ́ tó pẹ́ ní ọ̀run dá padà fún wa. Ògo sì jẹ́ tọ́lọ́ pàpàtà. Paríparí rẹ̀, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Ayọ̀ àtàlàfíà láti jọ pàdé ní ìjọba ọ̀run nígbà tí gbogbo ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run alààyè láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo Faruki ọ̀run.
Àmín, àmín, àmín,